Umutina Production ló ní ẹgbà yín yẹ o. Bó rẹni sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni. Ọ̀rẹ́ sọ ọmọ bá bí o, ọmọ honorable, ó jẹ́ àtẹ̀rẹ̀ rẹ̀ pa. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o, ọmọ honorable, ó jẹ́ àtẹ̀rẹ̀ rẹ̀ pa. Ọlọ́kàn líle bí òkúta ni. Ọmọ dára ó dẹjọ́ o, abẹ́ orí. Obìnrin bá dá ládàájú o, yóò níwà mú lè fẹ́ ìwà tẹ́rẹ̀ ṣóun lọ́ba àwúrẹ́. Ò jẹ́ àtẹ́rò rẹ̀ pa. Rárárárá, tẹ̀bàdìrẹ́rẹ́rẹ́, rárá bàdàdìrẹ́. Àbọ̀rọ̀ là ń sọ ọmọ bá bí o, ọmọ honorable, ó jẹ́ àtẹ̀rẹ̀ rẹ̀ pa. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o.
Ẹ wò ṣé ní gbogbo ilé ìfẹ́ ẹ̀kọ́ ìyàwó ara yìí lẹ̀ lọ. Ṣé ti gbọ́? Kò sí ìtókàn níbẹ̀.
Torí pé lẹ́sìn ìwọ obìnrin, ṣé mo pé mò ń jáde lọ ni? Mò ń jáde lọ tó ń ní sọ́ọ̀bù jẹ́ kí n lè sọ pé ara ló ń ta ẹ́. Torí gbà tèmi àtọkọ mi bẹ̀rẹ̀ ta kọ́nu lé, o ò sí ń bẹ̀, orílẹ̀ ọlá, owó àrànjú mọ́, bó ṣe wá ló ṣe máa lọ ṣe.
Ẹ ọmọ bá bọ́lá ìgbàjà ẹ̀ka yẹn sọ̀sọ́ kú sọmọ́ lẹ́nu. Èmi máa lọ bó. Àbí mo ti lọ ni? Ẹ wá rọ mi dànù. Bẹ́ẹ̀ bá ṣọ́ra yín kan màmá yìí nǹkan lẹ máa lọ. Kò tí ẹ ṣe pé máa farabalẹ̀ lọ, ẹ máa nù lọ ni.
Ayé mi,
Ẹ máa nù lọ tọmọtọmọ tó máa pa yín tì.
èmi,
Kí ló ń ṣe yín?
mo ti mọ̀ pé òní respect.
Sẹ́yìn kò ní bí ọlákẹ́ tó wá bí ni.
Àjọ bẹ̀rẹ̀ yẹn ló bẹ̀rẹ̀ sórí lọ́wọ́ kí ìbájọ́ bẹ̀rẹ̀ ní.
Ìmọ̀lẹ̀ pa àti gbọ́dọ̀ ní.
Olè!
Ẹgbẹ́ mi lẹ̀! Ẹ ti gbẹ́ mi àrùn jù, kí ló dé? Kí ló dé tó fẹ́ lé owó obìnrin tó wá bí ẹ?
Torí bó ṣe máa lọ nìyẹn.
Àbí mo ti lọ ni? Ṣé ìwà sọ̀rọ̀ àgbẹ̀ ẹ máa lọ fún mi nílẹ̀? Ó máa gbà yín. Ẹ para yín sílẹ̀. Ẹ máa pariwo, ẹ máa pariwo,
Stop this! Stop it! Ah! Kí ló tẹ̀ ń wó bí ẹyẹ ẹ̀gà? Irú èèyàn wo ní iná?
ẹ má bínú jàre ọ̀nà rẹ̀.
Ká má bí kí ni? Tí màmá bínú kọ́? Ṣé ká tẹ̀sán pé wàá gbó síra yín bí ajá? Ìbílẹ̀ tí mo wọlé kò lè ẹ̀kẹ́ stop. Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Tí mo fi wọlé, tí mo fi ń da yín níbẹ̀kún ẹ̀ tí ẹ̀ wọ́dọ̀ mi, kí ló ń ṣe yín? Kúrò lọ́nà fún.
Yẹ sọ pé bó ṣe rìn lọ, ẹ máa rìn lọ nìyẹn.
Bẹ́ẹ̀ nìkan ṣe máa rìn lọ.
Ó mọ bí mi àtọkọ mi ṣe ń rówó wa.
Ẹ tí wọ́n ní farabalẹ̀ rìn lọ, ẹ máa rìn nù. Ẹ máa rìn nù, ẹ máa nù ní kí wọ́n ní rí yín. Wọ́n máa máa pa yín bàbọ̀ ní rí yín. Ẹ máa rìn nù, ẹ máa bọ̀ kú lọ ní ọmọ lọ sọ ní púpọ̀.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ má fẹ́ lọ sí ọmọ sọ̀rọ̀ sẹ́mi.
Ọkùnrin tí ò lójú ni.
Má fẹ́ lọ òṣì sọ̀rọ̀ sẹ́mi. Àmọ́ bóyá yín òkè lẹ́kọ́kọ́ wù.
Kí ló dé?
Ẹ máa rìn lọ, ẹ máa rìn lọ, ẹ máa nù lọ pẹ̀lú tó pẹ̀lú ọmọ yín ni.
Madam, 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 ṣe rí ilé ayé yìí ó gbẹ̀gẹ́. Ṣe nígbà tí wọ́n ṣí géètì tá a máa lọ nílé. Ẹ rò pé bóyá ogun Iraq and Iran in conjunction with Afghanistan. Àìní ẹ̀pọ̀ gan ni. Ṣé ní bẹ́ẹ̀ ṣe wá pariwo, bẹ́ẹ̀ ṣe pariwo, hey, high blood pressure is a very stubborn disease. I don't know, maybe it's ṣé tó bá ti lọ wọlé tí depression bá dẹ̀ lọ tẹ̀lé, depression is the upcoming of.
Gbọ́dọ̀ fọ́wọ̀n jálá jẹ́ ilé mi. Àti wọ́n àti gbogbo generation gbogbo yín pátápátá lẹ́bàá láì hypertension. Àbọ̀lọ́rí bukú lẹ́lẹ́yìn. Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló dé tó lẹ́kọ̀ọ́ lé báyìí? Ó ṣàgbẹ̀rẹ̀ ni. Ṣé ọmọ pé àwọn ọjà mọ́ ọ̀gá ẹ̀ ló ń bá sọ̀rọ̀ kó tó bá sọ̀rọ̀ kátikáti?
Madam, it's common as well.
Orí ẹ̀ burú ni. Keep quiet!
Sorry, sorry.
Are you mad?
Ẹ jọ kí lẹ́yìn dúró ṣe lọ. Kí ló ṣì bá tó?
Ẹ kó sí wáyé lọ́wọ́.
Ó yẹ ìgbà ẹ̀kẹ́ kó ṣì ránù dànù.
Àwọn aláìlẹ́kọ̀ọ́. Gbogbo àwọn ọmọ olórí burúkú tẹ̀ ń kó kiri inú ilé. Ìbá jẹ́ wípé ẹ ní ẹ̀kọ́ láti fi kó àwọn ọmọ yìí. Tó bá jẹ́ pé ẹ̀yin fúnra yín ẹ ní ẹ̀kọ́ ni. Ṣé ẹ ti ní kọ́ wọn ní ẹ̀kọ́ gidi tó fi ń gbójú bóyá tó fi ń báyàwó ọ̀gá wọn sọ̀rọ̀? Ṣé ipò olórí burúkú làwọn ilé yìí?
Ìwọ lẹ́kọ̀ọ́ lóòótọ́ mọ tiẹ̀. Abẹ́ ń bẹ̀.
Ọlọ́run kọ́ rẹ̀ sí ìyá tó wà.
Ẹgbẹ́ sì dànù.
Ìwọ ọmọ ó máa mú dànù, ó máa sọ̀nù ní, ó máa sọ̀nù tọmọtọmọ, ó máa wáyé.
Umutina Production ló ní ẹgbà yín yẹ o. Bó Rẹni sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni.
Aago kan òru ti kọjá.
Ọ̀rẹ́.
Ṣé kò yẹ kó ọmọlúàbí kó ti wọnú ilé wá báyìí?
Ìta ìta ni ó lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀.
Ẹ́ irú ìsọnù wò lélẹ̀? Mo dẹ̀ ń pè látàárọ̀ kó gbàgbó.
A máa ṣe lọ o, ìgbà ń bọ̀ òye. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o. Ọmọ ọ̀nàrẹ́bù ó jẹ́ àtẹ̀rù rẹ̀ pa. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o. Ọmọ ọ̀nàrẹ́bù ó jẹ́ àtẹ̀rù rẹ̀ pa. Ọlọ́kàn líle bí òkúta ni. Ọmọ dára ó dẹjọ́ o, abẹ́ orí. Obìnrin bá dá ládájú o, yóò níwà mú lè fẹ́ ìwà tẹ́rẹ̀ ṣóun lọ́ba àwúrẹ́. Kò jẹ́ àtẹ́rò rẹ̀ pa. Rárárárá, tàbádìrẹ́rẹ́rẹ́, rárá.
Ṣáyé ló ń ṣe yìí ṣá. Ayé kọ́ ló ń ṣe. Ọjọ́ alẹ́ ló ń bàjẹ́. Ó ń bọ́jọ́ alẹ́ jẹ́ ni. Oh, ó ń bọ́jọ́ alẹ́ jẹ́ ni. Because tí o ò bá jẹ́ ká panupọ̀, ká bá ọmọ yìí wí pẹ̀lú ìwà bàjẹ́ tó ń wù yìí. I'm sorry, it's a pity. Mo really sorry fún ẹ. Wo bó ṣe ń ṣe. Ọmọ ẹ ló mu tí yó. Ó wá ń bọ̀ nírú táìmì yìí. Ó ti pè ẹ́ ní o, àbó lọ dọ́jìdé wípé ìbáàjà aago 5 àárọ̀ lóde. Wà wá dúró dé láti dọ́gbọ́n mu wọlé. Ó fẹ́ kó máa bà mí lójú jẹ́ kí kó máa bà mí lórúkọ jẹ́. Ó dẹ̀ mọ ipò mi nínú ìlú yìí. Jóná, as a politician, ṣé o mọ̀ bí gbogbo tó ń ṣe yìí? Ó lè yọ mí lẹ́gbẹ́, ó lè yọ mí láwùjọ. Ah! I know what to do. Ìwà àtọmọ ẹ̀, ìwà àtọmọ ẹ̀, kẹ́ ẹ tó bọ́ mi nínú gọ́tà, máa wọ́ yín nínú rẹ̀.
Umutina Production ló ní ẹgbàá yín ẹ o. Ah, bó rẹni sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni.
Wá wá.
Ọ̀rẹ́. Ìta ìta ni ó lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀. Má ṣe lọ o, ìgbà ń bọ̀ òye. Àbọ̀rọ̀ là ń sọ
Tí ẹ̀gbọ́n mi ṣẹlẹ̀, kí ló dé tó fi jẹ́ pé each time tó bá ti wà lọ́lídé, wọ́n ní kó travel, kó ṣeré lọ, kó lọ fún vacation? Wọ́n ní mo fẹ́ this and that. Ṣé kì í ṣe fiancé ẹ ló stop ẹ from going on vacation?
Daddy, ẹ ṣáà fẹ́ mọ ọmọ kan.
Gẹ́gẹ́ bí bàbá, ó yẹ kí n mọ gbogbo ẹ̀. Because most times, mo máa ń wò pé kí ni ìṣòro ẹ̀? O ò lẹ́nu láti kíyàn ni. No, etí ló ń dùn mí. Ó yá padà kó ṣe wọlé kó wá ṣe kí mi rightly. Mo ní kó mú bá kó padà wá. It's okay like that. Ó yá padà wá kí mi. Èmi nìkan ni mo wà bí.
Daddy, ẹ fi sílẹ̀, ó ti kí mi láàárọ̀ tẹ́lẹ̀.
Ṣé wá? Ah, wait, tá a bá ń jẹ kòrókò tán, ẹ má tún máa gbọ́wọ́ ẹ̀sìn máa wọ̀. Ẹ jẹ́ kí n tọ́ ọmọ ẹ̀ rightly. Ṣé tí wọ́n bá jí, o kì í kí everybody rightly? Even àwọn ìyá yín méjèèjì, kó o má rí wọn níta, o ò ní lọ kanlẹ̀kùn wọn kó o lè kí wọn láàárọ̀. Ìgbà wo lòun ṣe yẹn? Ó yá kí ẹ̀gbọ́n ẹ̀ rightly.
Káàárọ̀.
Mi ò fẹ́ káàárọ̀ toró ju ẹ lọ. Is ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Káàárọ̀, Ronke.
Sọ tẹnu ẹ̀.
Mo prepare for school. Mo wá lọ síbi tí mo máa ń keep car key mi sí. Mi ò rí níbẹ̀. Mo lọ sí room mummy. Àwọn náà sọ pé kí wá bí yín.
Èmi ni mo sì yíká ẹ̀. Oh yes. From this minute, o ò gbé mọ́tò lọ sí school mọ́. Mo ti assign driver fún ẹ tó máa máa gbé ẹ lọ láàárọ̀ tó bá ní lecture, tó dẹ̀ máa máa gbé ẹ padà lọ́sàn-án. Tí ò ṣe tí ìwọ bá gbé mọ́tò tó máa kúrò ní school tó máa gba club lọ, àyè yẹn ò yọ mọ́. Oh yes. Then secondly, má ṣe mistake láti lọ sí báǹkì kó fẹ́ gbowó, mo ti freeze account.
Daddy.
Tàbí kó mú ATM kó lọ ti bẹ́nu rin kó wá máa sọ story fún ẹ. Irọ́ ni, ò lè rówó gbà bẹ́ẹ̀ o. Owó tó bá need weekly tí mo rí pé ó tó fọmọlúàbí, màá máa fún ẹ.
Bọ̀dá ní nǹkan tẹ́ ẹ ṣe ò dáa o, kò dáa o.
Get out of my sight.
Ẹ máa ń wo òbí wálé.
Má dà sí dákìlì padà.
Honorable, nǹkan tẹ́ ṣe yìí ó ti pọ̀ jù. Ṣé ẹ rí púpọ̀ jù ni?
You guys are not serious. Ẹ fẹ́ balẹ̀ jẹ́ mọ́ mi lórí. Mi ò ní gbà.
Mummy, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí rárá. Ah, mi láìpẹ́ tí daddy ṣe na embarrassment nìyẹn náà. Ah ah, wọ́n gba car key lọ́wọ́ mi, wọ́n tún wá lọ gba driver fún mi pé kó wá máa wà mí. Ṣé baby ni mí ni? Wọ́n tún wá fẹ́ bọ̀rọ̀ jọ, wọ́n wá fún mi 20,000. Mo fẹ́ fi ₦20,000 ṣe. 20,000 kò tẹ̀ lè ra irun mi, no talk of my slippers. Kí ni gbogbo ilé yìí náà? Wọ́n tún wá lọ gba driver fún mi pé kó máa drive me around. Ṣé baby ni mí ni? Ṣé èmi nìkan mo wà ní wọ́n máa frustrate, wọ́n máa bú, wọ́n máa sọ̀rọ̀ sí mi? Ṣé èmi nìkan lọ́mọ tó bí ni? Wọ́n ò ní sọ̀rọ̀ sáde ṣe wà. Èmi nìkan rọ́kẹ́ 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 every time. I'm tired.
It's okay. Eh? Ọkọ mi, it's okay. Ó nídàá ti gbéra ẹlẹ́mìí sókè báyìí, ọmọ kékeré ààrẹ. Mélòó ló tí ì jẹ nínú ayé tó fẹ́ máa gbéra ẹlẹ́mìí gbóná sókè? Fi gbogbo wọn sílẹ̀, ara ara ló ń ta wọn. Ẹni àdẹ̀nà lára ń ta. Sórí gbogbo eléyìí tí bàbá ẹ̀ ṣe yìí, kò ń ṣe òun fúnra ẹ̀ ló ń ṣe é. Àwọn kan náà ń koná yẹn, náà ń koná yẹn lábẹ́lẹ̀, àwọn kan náà ń dáná tẹ̀ yẹn. Èmi dẹ̀ mọ ibi tó ti wá. Bẹ́ẹ̀ ni bó lè ṣe wà yẹn, a ṣe tó bẹ̀rẹ̀ nínú ilé rẹ̀. A jọ máa dáná jára wa lábẹ́ ni. Tó bá jẹ́ pé ká máa dìde ara wa lọ́dọ̀ bàbá òun ló kù, a jọ máa tẹsẹ̀ bọ́ ni. Wọ́n máa wọ́n tiẹ̀. Sórí bàbá ẹ̀, ó ká ẹ ní tiẹ̀. Ó mọ orú ìyá tó ní. Ó mọ̀ yí pé ọmọ jayéjayé lèmi. Èmi máa ń fẹ́ láǹṣeré ni. Èmi máa ń fowó ṣeré ni. Sórí alákọ̀ọ́kọ́ ni, sórí 20,000 tí bàbá ẹ̀ náà máa fún every week yẹn, ìwọ máa gbà. Èmi wá tún promise ẹ pé èmi máa máa fún ẹ ní additional 50,000.
50,000.
Má loud ẹ̀. Ó mọ̀ yí pé àwọn enemy of progress wọ́n wà lára mi. Má loud ẹ̀. Èmi máa fún ẹ ní 50,000 sí every week, ó máa jẹ́ 70,000. Gbogbo nǹkan tó bá ń wù ẹ́ kó máa fọwọ́ yẹn ṣe. Gbogbo ẹ̀ kó máa dán sí mi lọ́rùn, kó máa dán, kó máa dán, kí gbogbo nǹkan ara ẹ̀ kó máa dán, kó máa dá mi lọ́rùn. Sórí tí ò bá ṣe pé mi ò fẹ́ ṣọ́ ara mi délẹ̀ nínú ilé, sórí mọ́tò ẹ̀ tó gba kọ́kọ́rọ́ ẹ̀, wàláì tàláì, tínú bá bí mi dùn, má bínú bá mọ́tò fún ẹ lọ́sẹ̀ ìtàwá yìí.
Mummy ẹ rà.
Má bínú mọ́ àyà tí mo bá fẹ́ bínú, mọ́ bínú kọlẹ̀ ni, mi ò bínú náà bọ̀.
Mummy ẹ rà.
Àmọ́ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, jẹ́ ká ní sùúrù, ká wọlé tí wọ́n fẹ́ ṣe láàárín ọ̀sẹ̀ sọ́sẹ̀ tó ń bọ̀. Sórí tí bàbá ẹ̀ bá kọ̀ tí ò bá fún ẹ ní kọ́kọ́rọ́ mọ́tò yẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọkọ mi, bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kò mú mọ́tò tó ń wẹ̀ kó send ẹ̀ sí mi.
Mummy, Benz ni mo fẹ́ o.
Benz?
Benz ọlọ́yẹ.
Ìwọ náà fẹ́ join Benz gang.
Benz ọlọ́yẹ. Mo fẹ́ jẹ́ kó jó Adéṣẹwà yẹn. Àmọ́ mi ọmọ yẹn ó dá ọmọ mi lórí.
Adéṣẹwà àbí kí ló ní pè?
Mo yí tọmọ yẹn. Ìgbà mi ti bá rú máa ṣe mí kí n pàdánù.
Ó rí ìtì ẹ̀ tó mẹ́.
Bó ṣe wà yẹn, inú ẹ̀ máa ń rùn mí ní gbogbo ìgbà tó bá ti rìn lọ, tó ń lọ, tó ń bọ̀ wọ́lọ́wọ́lọ́ ní inú ẹ̀ máa ń rùn mí.
Àtìyá ètò sọ̀rọ̀.
Tó rí bá àti àtọ́dàbí bàṣẹ́ yẹn, fi wọ́n sílẹ̀. Ẹ̀mí àti ẹ̀ la ṣe máa padà jogún nulẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi ti sọ fún wọn, àwọn méjèèjì wọ́n máa nà lọ ni. A máa frustrate life wọn pa, àtìyá àtọmọ, a máa lé wọn dànù sí ìgbẹ́ tó jẹ́ pé bàbá yín gan fúnra ẹ̀ ló máa fọwọ́ rẹ̀ lé wọn dànù. Àwọn akọ èmi àti ẹnì kan ní ọmọ àgbàgbà yìí, a máa pè lánàá, máa jáde wá. Ó yẹ máa jẹ́ ní ó ti yẹ. Ilé tó bá tún lè jù wọ́n, wọ́n fẹ́ létí ẹ̀ ń pàdé mi, wọ́n máa ṣe bó ṣe wọ́n. Ẹ máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Umutina Production ló ní ẹgbàá yìí ẹ o. Ah, bó rẹni sí ẹni gbẹrẹ pàkọ́ kó gbọ́ ni.
Kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin wa.
Ọ̀rẹ́.
Kò sí láàrin àwọn òbí wa tí kò dẹ̀ bójúmu rárá, tí kò dẹ̀ dùn mọ́ mi nínú. We should be living in peace and harmony in this house. Tí ó bá fi pé mo ti ṣe ní ọ̀nà kan, bóyá tèmi ò tiẹ̀ mọ̀, fẹ́ kó dáríjì mi, kó dẹ̀ gbàgbé ẹ̀, kó má sí ìjà, kó má sàsọ, kó má sí ìbínú. That is what I want.
That is what you want. Adéṣẹ́wà, is it too hard for you to learn how to mind your business? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Jẹ́jẹ́ mi ni mo jókòó o. Ó tún wá tọ́ mi sìn yìí o. Ó ò dẹ̀ fi mí sílẹ̀. Àwa wí tán, ó ń sọ̀rọ̀ ẹ̀, let I want peace and harmony. Ta ló ń bá ẹ wá peace? Mi ì fẹ́ peace, let me be. Ìwọ àtijọ́ ẹ̀ dẹ̀ fi mí sílẹ̀. Kí ló dé náà? Ẹ tútù bẹ̀rẹ̀ o. Torí tó bá délé tó sì, dáàdì màmá sọ pé Adérónkẹ́ ni o. Jẹ́jẹ́ mi mo jókòó o. Jọ́ torí Ọlọ́run. Má ní mi lára o. Ilé bàbá mi mo wà, má ní mi lára kò sí mi mọ̀ bóyá mo àlè
Kí ló dé? Kí ló tún dé báyìí tẹ̀ ń pariwo?
Ta ló pè yín sí? Àjàlá ta ń lọ. Ẹ̀yin àtọmọ yín lọ́kàn ló wà ní èrè. You both, ẹ mind business yín lé yìí o. Kẹ fi mí lẹ̀, ẹ Fèmí àtìyá mi lẹ̀ o. Jẹ́jẹ́ mi mo jókòó o. Kẹ́nìbọ̀dì bá wa disturb mi lé yìí o. Please, you guys should mind your business. Ẹ fi mí lẹ̀. Ah ah, what is it? Mi ò lè jókòó, mi ò lè ṣe anything. Ẹ máa tọ́jà, ẹ máa tọ́jà all the time. Ẹ kúrò lọ́nà.
Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o.
Ìwọ kò dé sílẹ̀. Ẹ́ ìgbà tó lóun ò wá peace nílé, wá sílé wa máa ṣe tiẹ̀. Kò kú sí ọ̀tọ̀ lọ́hùn palẹ́kún nílé. Ẹ́ kó máa ṣe tiẹ̀, kó náà ṣe tiẹ̀, wọ́n náà mọ ọmọ lẹ́nu bélébélé. Ọmọ tó pé kò gbọ́rọ̀ bó ṣe wà yẹn, bàbá ẹ̀ bó ṣe wà yẹn kò lè sọ̀rọ̀ lójú ẹ̀. Òun ló lọ bá lọ ń rojọ́, kí ló fẹ́ bá máa sọ? Ẹ́ kí ló ń gbé fún ẹ?
Wo ọmọ yìí máa pa mí.
Ṣùgbọ́n mi sìn, kò kú sí ọ̀tá bá sọ, ìyá òun jẹ́ àsọ̀rọ̀.
Tó bá rọmọ máa para rẹ̀, you are on your own.
Ìyá sílẹ̀ sáyé ẹ̀. Ó fi ìwá wàhálà tó lọ mú ẹ̀ tí mo pariwo tó nílé.
Ṣùgbọ́n orúkọ ló ń rọmọ o, ó jẹ́ kórúkọ rò ẹni. Joyè àgìlápọ̀ máa kìtì láǹpa ọ̀rẹ́ mi ṣóńgbọ́. Jọ̀wọ́ joyè ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ń la pàápàá. Má joyè akílápá ọmọ akitì ń gbá ọmọ tí bàbá ń bá wí tó bá ń warùn kì yóò pa yóò parun ọ̀rọ̀ honorable.
It's okay. Yeah, thank you.
Nǹkan nígbà tí ẹ ní sí bóyá kí n lè change small or discuss.
Yeah, as you can see, I'm enjoying this. Hey, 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 step back. So, okay. Kí ni problem mi gan? Kí ló dé tó ń hùwà bí ẹni tí ò lẹ́kọ̀ọ́? Bí ẹni tí wọn ò kọ́? Ṣé àkọ́ ẹni?
Ẹ̀ akọ ẹ̀ crying loud. Akọ ìwọ ló gbẹ́kọ̀ọ́. Look at him. Wọ́n ní kó gbé lọ sí school. Ó wá ti school. Ó gba kọ́kọ́rọ́ mọ́tò. Ó ti school wá bẹ́ẹ̀ ní pàtì lọ. Ó bọ̀ lé mi ní táyà. Kí ló ṣẹlẹ̀ láàrin àti Lajà?
Daddy, nípa ti bàbá yẹn, bàbá yẹn rude gan-an. Ó kọ̀ bẹ̀rẹ̀ sí embarrass mi níwájú àwọn ọ̀rẹ́ mi.
Really? Kí ló wá ṣe fún ìgbà tó rude sí ẹ?
Mi ṣẹ́ ní tí ń fún wọn, mo kàn gbá káàkiri, èmi dẹ̀ zoom mọ́.
Ó ní láti jẹ́ pé irọ́ ló pa mọ́. Highlander!
Boss.
I'm the fast about it.
All right, sir.
No problems, eh?
All right.
It's okay. It's okay. Thank you.
Òmùtínà ló ní kẹfẹ́ ìkọ́gbọ́n o.
Oh, Lajà. Yeah, come on. Èmi ni mo instruct ẹ pé kò gbé nǹkan lọ sí school. Kí ló ṣẹlẹ̀?
Ẹni èmi tiẹ̀ ti fi gbogbo yòókù ṣoṣo mo ti fi para. Ẹjẹ́ àgbàgbé ẹ̀ àti lọ ti lọ gbogbo ẹ̀.
Rán mi létí nǹkan tó fẹ́ kí n
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ nígbà tí ẹni pé kí n gbé lọ sí ilé ìwé, táwa sì fẹ́ ń lè lẹ́yìn tó pè mí pé tọ̀ ṣáà ti ṣe tán tí mo ní tà ilé là ń bọ̀. Òun bá yí òun padà ní lọ pé tọ̀ òun ó ṣe birthday party pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun, òun ó ṣe nice time pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun, dandan kóun lọ bẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ní lọ́ kọ́kọ́rọ́ ọkọ̀ gbà mọ́ mi lọ́wọ́ ní lédè kúkúrú, kọ́kọ́rọ́ sáà padà já mọ́ lọ́wọ́. Èmi fi ń fẹsẹ̀ rìn wọlé tí mo wá sọ fún yín.
Kí ló dé tó parọ́? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
Kò sí eré títà.
Ibi títà. Ok. A jẹ́ wípé ìyà tí mo máa fi jẹ máa fi jẹ wọ́n lọ.
Nígbà tó ṣe sì fi
Lajà, talk!
Nígbà tó ṣe sì fi ọwọ́ gbá mi létí gẹ̀ káwọn báyìí, ó ti tà nǹkan tá a pè tó lójú àwọn ọ̀rẹ́.
Ó bá Lajà létí. No, ó bá Lajà létí. How old are you? Ṣé bó ṣe rí kò tó ẹbí lọ́gbọ̀n? Right. You're going to do one thing for me. Ṣọlá mi, ọmọ bíbí inú mi. Anything tó bá ṣe tí ò dáa níta, ìtìjú ẹ̀mí ló bọ̀ wá bá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, gbogbo wa pálapàla tó wù yìí has to stop. Nítorí ṣé bó ṣe ṣe mistake gba ẹ létí o? Wà wá ṣe mistake gba etí ẹ̀ padà lójú mi.
What? Daddy?
Shut up. Tó bá sọ̀rọ̀ ju ìgbà tí mo lọ. Wà wá ṣe mistake gba etí yẹn. Tí ó bá jẹ́ half ló gbà ẹ̀, wà gbá fóònù tí ó máa dún bí tí máa gbọ́ tí etí yẹn tó jẹ́ pé àti jẹun gan lálẹ́ yìí, ó máa di ìṣòro fún mi. I want it done now and right now.
Ẹ wò sá, ẹ má sọ sí bẹ́ẹ̀.
Lajà, Gaji and Highlander, ẹ wà at alert.
All right, sir.
Tí Lajà ò bá gbá etí yẹn nísìn, ẹ̀yin méjèèjì, àtàpá ọ̀tún àtàpá òsì Lajà, ẹ̀ kó ìfọ̀tìbò.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ lè gbá 12 12, ẹ lè gbá 24 24. Ẹ tí mo bá ní kí o ṣe tí òun dìde jáde about it, kò ní fọ́ọ̀nù tí n bá instruct Gaji àti Highlander wọ́n gba ilé tí bàbá.
Uncle Àjà, ṣé ẹ̀wọ̀n pẹ́ ṣe mí tẹ́lẹ̀? Ah, tí yá ta mọ́ mi lọ́wọ́ o, mi ò ṣeré o. Ẹ kàn jẹ́ kó gà sọ pé Gàjí gbà.
As you can see, so gba etí ẹ̀. Hey, position yourself very well. Kò gba etí ẹ̀.
Daddy, this is not fair. This is not fair. Mommy!
Sir.
Gaji is waiting.
Sir.
Gaji is waiting. Gaji, hey, you remove your hand, idiot. Gaji is waiting.
Mommy!
Hey, face Laja. Face.
Mommy!
Face Laja.
Bá wọlé àbágbàmọ́.
Sorry, eh? Sorry, baby.
Hey, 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 hey. Stop that nonsense. Eh?
Májà, orí ẹ pé kò tẹ́mi lọ́rùn bó ṣe gbà, but I think it's okay. Torí jọ̀ mi tó bá tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mò ń fún ẹ ní authority. Tó bá gbá ẹ lọ́yọ̀ kan, kó gbà ní mẹ́rin. Ó gbọ́.
Umutina Production
Lábẹ́ òrùlé. Nínú pàlàpàlà òrùlé. Mi ò wí ẹ̀.
Àní mo bẹ̀rẹ̀ sí ní lo oògùn ìyàgbẹ́lẹ̀ nítorí ọ̀sẹ̀ 22.
How do you
Wọ́n náà lù ní nínú mi lọ fẹ́lẹ́.
Àwọn ènìyàn kọ́ bẹ́ẹ̀ ṣe ń pariwo, wọ́n ṣe bẹ́ẹ̀ mi ṣe ń kí bá mi nínú fíìmù, ṣé mi máa kì mí rárá o. Bàbá kú, bàbá kú wa o, ọ̀nìyàn máa jẹun o, ilé máa gbá lẹ́jọ́.
Àní tó tiẹ̀ wà lọ́kàn tẹ̀lé ni pé kíyà fún bí ní ọlọ bẹ́ẹ̀ káwá ṣe ní two in one. Nígbà tó lóyún bá release record.
Ìjẹ̀bú, wá ṣí gate fún mi. And you, kí ló dé tó ń gbójú sá? Look at me, wojú mi, ó mà láyà o. Ìwọ ló ń report mi fún daddy, ó ló ń fẹjọ́ mi sùn, wọ́n tún wá ní kó fọ́ mi létí, ó tún wá mú ọwọ́ ẹ̀ ó fọ́ mi ní etí. You, wo tó o bá take time nílé, nǹkan tí mo máa fojú ẹ rí. Look at me, I'm talking to you. Nǹkan tí mo máa fojú ẹ rí. O ò ní believe ẹ.
Ẹ wò má dàbí mẹ́bìnú torí ọlọ́jà rí bẹ́ẹ̀ kẹ́ tó de àti jọjọ fa ọ̀rọ̀ yà àti fàjẹ́ rí the main fault gangan wọ́n dàdí ràn wá nítorí sọ fún ọ̀dà dàdí rò ń tẹ̀lé kọ́ sọ fún kí n gba ẹni tí màá ti gba méjì mẹ́ta kí n tó sọ fún ẹ mẹ́bìnú jọ kejì ẹ wò ẹ mẹ́bìnú.
Shut up, ta ló pè ẹ́ sọ̀rọ̀?
Inú ẹ sọ̀rọ̀ níwájú sọ fún kí n dáná ẹ.
Èké, o ò ní mind business tiẹ̀. Tí mo ṣe ń lọ sẹ́nu gate yẹn, tó bá pẹ́ láti wá ṣí gate fún mi. Nǹkan tí mo máa ṣe fún ẹ, nuisance.
Mẹ́gbẹ̀ẹ́ mọ́tò ni.
O tún sọ̀rọ̀. What is your business?
Ẹ máa gbọ́ wọn.
Speed.
Ọlọ́run o, ẹ téèyàn bá máa lówó, wàhálà ni o. Ẹni tí ò lówó máa ń jìyà o. Ṣé ìyá àti bàbá tó bẹ́ mi náà, ṣé wọ́n lè lówó kọ́mọ ìyá máa wẹnu tèmi lára bí tí wọ́n ti lára ni? Ọmọ tí ò tó àbíkẹ́yìn àti táyé, ìwọ ọmọ fìrí yahoo tó pé àwọn ọmọ yahoo wọn kà á ẹyẹyẹyẹ àwọ̀tẹ́lẹ̀ ni ẹ̀yọ́ jìgìdá wàhù.
Umutina Production ló ní ẹgbàá yín ẹ̀ o.
Wọ́n ní iye kan alábàáwọn ojú mẹ́ta lọ. Àwa mélòó la gbẹnu lé? Ìwọ àtìyàwó ẹ̀, ìyẹn ìyá Rónkẹ́, Rónkẹ́ àtọmọ ẹ̀. How come the phone mi ṣe ń láti sọnù? Your mom and yourself lájọ wà nulẹ̀. So ẹ sọ fún mi, báwo ni fóònù mi ṣe máa sọnù? Tẹ́yìn méjèèjì máa sọ pé ẹ̀rí ẹ wá fóònù mi jáde.
Ẹ take it easy. Ẹ jẹ́ kí Rónkẹ́ àti ìyá ẹ̀ dín kábìrì lọ́wọ́ wọn náà.
Wait, are you okay? Mummy Ṣẹwà, are you okay? Ṣé mummy Rónkẹ́ àti Rónkẹ́ tí ò sí nílé ni wọ́n fẹ́ jí fóònù? Oh, okay. Ọ̀rọ̀ yìí ti yé mi. Abẹ́rẹ́ ló máa júwèé ibi tí wọ́n fẹ́ tokùn bọ̀ lábẹ́. Ẹ̀yin méjèèjì, ẹ plan fún mi láti mú fóònù mi. N tẹ́ bá fẹ́ fi fóònù mi ṣe ní kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ lọ wá fóònù mi jáde.
Daddy, a lè mú fóònù yìí because àwa náà ní fóònù wa, kò sí nǹkan tá a fẹ́ fi fóònù yìí ṣe.
So what? Tẹ́ bá ní fóònù kan, mo mọ tẹ́ fẹ́ fi ṣe ni. No, ṣé mo mọ tẹ́ fẹ́ fi ṣe? Ṣé àjèjì ló máa wọnú lẹ́yìn ló máa wá jí fóònù mi? No, tell me.
Ẹjọ́ lè sí kọ́lẹ̀ kó. Yẹ́síà.
Àwọn ẹ̀kọ́ lè má dédé fa mi bẹ́ẹ̀.
Ẹ yé mi DM Morrison DM. 3, 4 days ago, wọ́n ṣe wá ṣe kí wọ́n arọ́bù náà àdúgbò yìí as a security man kí n bá sọ fún kẹ́ wa kí n dúró kọ́mẹ̀tì yìnbọn tó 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 English ló ń jáde lẹ́nu wọn. Ẹ má kí ẹ jọ má jẹ́ kí inú bí mi.
Èmi wá jólè lójú yín ni.
No, wọ́n kọ́ sórí ẹ jọ èsì wọn béèrè.
Mo wá rí daddy ni.
Ẹ wá rí daddy. Ẹ jọ, do you have any appointment letter?
Yeah, wọ́n mọ̀ pé mò ń bọ̀.
Wọ́n mọ̀ sọ fún ẹ bọ̀, do you have any appointment letter that anything that Ẹ jọ, kí n bàbá yẹn sọ̀rọ̀, ẹ má gbòmí lẹ́nu.
Mo lápọ̀nmẹ́ǹt pẹ̀lú wọn, that's it.
As a security, I'm here to serve. Owó ṣùgbọ́n gbà mo mọ bí mo ṣe ná ọkọ̀ rìbá fún bí ọkọ̀ yẹ fún bí ẹlẹ́ni bá ti kú irun ti kú. Ẹ jọ, do you have any appointment letter, anything that shows that you want to say?
Anyway, wọ́n kọ́ bá mi sọ lórí fóònù.
Okay, what's your name? Ẹ jọ, kó orúkọ rẹ.
Bẹ́ẹ̀ lórúkọ mi.
Ben 10 àbí Ben 11 àbí Ben 9? Ben what? Ní òun fẹ́ mọ́ tó sọ fún ẹ dẹ́kun náà, ẹ má máa jẹ́ orúkọ rẹ̀ bá wù ẹ́. Kẹ́ bá tí mo orúkọ rẹ̀ jẹ́, ẹ má máa sọ fún orúkọ rẹ̀ jẹ́ rè o, ẹ má máa dé Èkó, ẹ má máa jẹ́ orúkọ mi rẹ̀. This is why I'm talking. Are you short of breath of something? So but ẹ kókó ẹ má sọ fún tó sọ fún ẹ ti fún mi lówó. Ẹ sọ Kọ́nyọ̀ lọ ẹ̀mbásì. Yàtú ọ̀ya bẹ́ẹ̀ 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 ìdárò ẹ̀ mọ́lẹ́ náà tó sí ìdárò. Sábẹ́ ẹ mọ̀ sí ìdárò. Mẹ́rin mẹ́rin ìdárò lẹ́sìn. Ẹ sìgá o sìgá wàtàwàtà o sìgá wàtàwàtà. Ẹ náà ti bẹ́ẹ̀ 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 wọ́n ti bẹ́ẹ̀.
Tó bá wá jẹ́ àjèjì ni, lọ pe gate man wá kó wá wọlé kó wá sọ ẹni tó jí fóònù fún mi. Go and call the security. Yes. Gentleman láti bọ̀. Yeah, láti bọ̀. Sọ̀rọ̀, gentleman láti bọ̀. Bẹ́ẹ̀ mi ò bọ̀ ẹ́. Ah, fóònù mi rèé.
Ẹ farabalẹ̀, ṣé bí mo mú wá sínú ilé yín? Bó ṣe wà yìí, èèyàn kan ló mú wá fún mi pé kí n bá wọn ta. Ṣe ìgbà tí mo wá ṣí fóònù yẹn, mo wá rí pé ojú aláyé lélẹ́yìí, èyí máa ń ṣoore fáwa gan.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Kàkà kí n ta fóònù yìí, kí n kúkú mú wá báyìí lé tí nìyẹn tí mo fi mú wá.
Ẹ ah, fóònù mi ni. Ẹ wait, ta lẹni tó mú wá fún ìbọn kan?
Dírẹ́fà yìí ló wà.
What?
Driver.
My driver? Làjà kọ́ yẹn àbí ta ni?
Làjà ni tó kọ lára ẹ̀.
Làjà ló ní bọ́ mi.
Ẹ o, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe o, àná ìbò, ẹ má yíwà padà, ẹ má yíwà padà rárá.
Ẹ Sure.
Èmi ṣàwùjọ lọ.
Ah! Kò dẹ̀ wá sí.
Ẹ jẹ́ kó wà, ẹ má fọwọ́ pa lásán. Mo mú wá báyìí nulẹ̀ nínú àwọn, ẹ jẹ́ kó wà náà.
Irọ́, kò lè sí. Bí mo ṣe wà, mo wà nítorí pé ó ní bó ṣe jẹ́.
Ẹ ò sí wàhálà èèyàn lẹ́yìn náà.
Báwo ṣé bó ní mo wá parí? Ẹ kò sí wàhálà.
Ọ̀pọ̀ ẹ ṣeun.
Ẹ lọ pe Làjà fún mi. Go and call me Làjà. Làjà máa bọ̀ lálẹ́ ìdí ẹbí kó sọ. Call me Làjà. Làjà.
Call me.
KSA Baba.
Lókùs fókùs.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Fókùs fókùs.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Ọ̀sán. Ọmọ tí ń ṣọ̀.
Thank you.
Kí ló ń ṣẹlẹ̀?
Wow.
Ẹ́ ọ̀pọ̀.
You guys, you did well. No, inú mi ń dùn. Bẹ́ẹ̀ ṣe ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ yẹn, like I'm so pleased.
Ìyẹn lẹ̀ máa ń yìn mí jáde, kí ni mo ti ṣe yẹn kéré nù nǹkan tí mò ń ṣe.
Really? Ah, ṣe tẹ wá mọ̀ kan, guys. Ẹ mọ̀ pé mo jẹ yín balance 50,000 tẹ́lẹ̀.
Yes.
Mo máa add another 50K. That is 100K for the boys.
Gbé fún. Gbé fún, gbà fún, gbà síbẹ̀.
Make sense, ó pọ̀. Tó bá tún níṣẹ́ tó tún bàjẹ́ lè lọ, gbé wá fún wa, àwọn abáyẹ parí ẹ̀.
For sure, ẹ má worry, very soon, very soon.
Wàá ṣe ọmọ. Ilẹ̀ rókùs pokùs.
Kí ló wà lẹ̀? Kí ló wà lẹ̀?
Kò sí rẹpẹtẹ tó fi àfi ń lò ó.
Àwọn àdúgbò ọlọ́rẹ́.
Ee, ọmọ ìjà sí.
So ìwọ náà máa ń débẹ̀.
Ọmọ ìjà sí.
Mo máa ń débẹ̀. Ó ti yí ẹ.
Wàá ṣe é. Rókùs pokùs.
Tẹ̀ dá rárá. Ó ṣe mí.
Adérónkẹ́, kí ló dé tó ń ṣe mí báyìí? No, kí ló dé tó ń ṣe mí báyìí? Kò yẹ kó jẹ́wọ́ náà. Dúró, ṣó fẹ́ kí n máa kábàámọ̀ ni? Ṣé o fẹ́ kí n máa regret yìí pé o lẹ́yìn ìgbà tí bàbá ẹ kọ̀ tí ò fún ẹ lówó mọ́, pé mo dẹ̀ ní kó gba ATM card ní kó lọ máa yọ owó ńbẹ̀ nígbà tó bá wọ̀n ẹ́, ṣé o fẹ́ kí n máa regret ẹ̀ ni? Ẹ́ o kò ń náwó, ò ń náwó bí ẹlẹ́dàá ni. Kí ló dé? Debit alert ni mò ń rí lójoojúmọ́, ṣàràṣòro ṣàràṣòro ló ń wọlé pánpánpánpánpánpánpán, kí ló dé? Ah!
Mọ́mì, èló ni mo tí ì mọ̀? Ẹ̀yin náà ti fẹ́ bẹ̀rẹ̀ àbí? Èló ni mo tí ń jọ tẹ́ ń complain? Bí ìgbà owó allowance lọ́wọ́ daddy, wọ́n gba káàkiri lọ́wọ́ mi. Ẹ̀yin náà ẹ̀ tún dé ṣe ti fẹ́ máa frustrate mi. Ṣé gbogbo yín fẹ́ pa mí lẹ́yìn? Kí ni mo ṣe fún gbogbo yín náà?
Irọ́, ọkọ mi, kò rí bẹ́ẹ̀. Ó mọ̀ pé kíní tí mo ṣe kó dé lórí bàbá ẹ̀gbọ́n.
Ọ̀rọ̀ tí ẹ ní kí bàbá mọ̀, bàbá náà ló bàbá máa parí.
Ṣọ́mọ ló ń tọ́ yìí. Ó dáa o, tó bá di ọmọ má para ẹ̀. Èmi ń gbìyànjú láti bá ọmọ wí. Ìwọ ń gba ìbáwí yẹn, òun sọ di yẹpẹrẹ lábẹ́lẹ̀. Ẹ́ òun wọ́ta ìbáwí tèmi fún ọmọ, òun wọ́ta ẹ̀ lábẹ́lẹ̀, òun bomi rí. Ìgbà tí mo freeze account ọmọ, ṣé àtìtúrò òfin ló pa ni? Àbí owó iléèwé ló fẹ́ san tí a san? Kí ló wá dé tuntun fún ní ATM láti máa lọ gba owó? Ìbàjẹ́ tá à ń correct lára ẹ̀. Ìwọ dẹ̀ tún wọ́ta ẹ̀. Òun sọ di yẹpẹrẹ. Ọmọ kọ́ ló tọ́. Èmi náà ti ṣe. Ṣebí mo fún ọ̀gá pàpà lọ. Mo ṣe ní kí n máa fọ. Ti ṣe, ti ṣe.
Ṣòṣì sórí pé ó ti tán báyìí, sórí pé mi àti ẹ ti fẹ́ jẹ tán báyìí. Ah, no, a ti fẹ́ jẹ tán àti lábọ̀ àti fẹ́ bọ́ pléètì báyìí. Ah, ṣé ìwọ ò mọ̀ yìí pé ọlá bàtà ló fi ń ṣọ̀nà? Ọlá bàbá ọmọ òun ọmọ fi ń yọ. Ọlá dádì ẹ̀ òun lèmi fi ń mí tẹ́mi kan tí mo fi ń mí sí wọn lára tó fi ń bí àbí tó fi ń yọ bí ọjọ́ lójoojúmọ́ báyìí. Náà sì tí bàbá ẹ̀ bá kọ̀ tí ò bá fún mi lówó mọ́, báwo ni wọ́n ṣe fẹ́ lọ máa rówó yọ lákàtúntì bó ṣe ń yọ yẹn? Ó lè jẹ́ ká mọ̀ ọba ara wa dé òkè.
Mọ́mí, ṣé ń dà?
Owó tó ń ná ti pọ̀ jù, ó ti pọ̀, ara gan ti ń ta èmi gan. Ah, owó yìí ti pọ̀ jù, owó yìí sì láti yí, owó yìí ti pọ̀ jù. Ah!
Mọ́mí, ṣé ń dàgbà jù? Ṣé ń fọ́ fún wọn ni? Wọ́n kàn ń kígbe ní lásán járe, wọn ò lè ṣe é.
Ṣé mi ń fọ́?
Wọ́n fọ́ fún wọn ni.
Èmi ìyá ẹ̀, ṣé mò ń fọ́?
Tí ń fọ́ fún wọn lè tí ń jẹ́ kí ni àwọn kò lè tí ń pariwo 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 lórí lórí.
Ah!
Ṣé ti bímọ mi síta ni? Èmi nìkan lẹ bí ẹjẹ́ ṣayé mi.
Bí oṣù mélòó ló kù fún master program gbogbo?
Ó kù bí 3 months.
3 months? Ah, ó ti ń tán lọ náà nìyẹn. Àfi bí ó dẹ̀ ṣe wá kọ̀ tó ní ìlú ìlú tó fẹ́ kàwé kàwé ìlú òyìnbó. I don't know.
Daddy, ó yẹ kí ẹ understand me now. Sọ fún yín pé mi ò fẹ́ fẹ̀yìn àti mọ́mì sílẹ̀.
Sure. Ìgbà wo ni má kò lè kù? Ìgbà wo lò ní fi wá sílẹ̀? Àbí tó bá yà ò ní lọ sílé ọkọ? Àbí? Anyway, ṣé tí ó bá ti parí masters yìí náà ló máa wọlé fún PhD program yẹn? Àbí báwo? And again, ṣé wàá lè gbà mí láyè báyìí láti ní kó o ṣe yẹn ní abroad?
Daddy, tí lè sọ because fiancé mi ti sọ pé immediately tí máa parí masters mi la máa wá mú date wedding wa, so òun ló máa decide.
Ìyẹn náà dá àwọn retí kò sí wàhálà. Bọ́wọ́ bá tó lọ́kọ́ lọ́kọ́ náà ni. But that reminds me, ó ti ṣe díẹ̀ tí mo ti rí fiancé ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Mi ò rí recently.
Nǹkan kò ṣẹlẹ̀, ó wà okay. Ó travel ni, ó máa tó dé.
Oh, Ọlọ́run àdẹ̀ṣọ́lẹ̀.
Àwọn
Kò sí wàhálà. Yes.
Ọ̀rọ̀ Uncle Laja tó wà ní hospital. Èmi feel pé ọdún ni wọ́n, wọn ò lè kí ń ṣàìmọ̀ fólókó mọ́. Èmi ò rò wípé wọ́n lè ṣe nǹkan tán sọ yẹn.
Anyway, ọ̀rọ̀ yẹn ó sọ sèmi náà lẹ́nu buyọ̀ sí. Mi ò lè pọ́n sólà, mi ò lè tuyọ̀ dànù. Because gẹ́gẹ́ bó ṣe sọ, èmi àti Làjà ti jọ wà tipẹ́, mo dẹ̀ mọ̀ wá ẹ̀. In fact, kí incident yẹn tó ṣẹlẹ̀, mo lè gba èrè Làjà jẹ́ wípé kàkà kó jìnnà kan tó bá yà ní ìdí nǹkan kan lọ́wọ́ mi, àyàtọ̀. Àmọ́ eléyìí ọ̀rọ̀ tí a di ẹ̀rí kan mú ni, ẹ̀rí tá a lè dìímú yẹn làwọn ọlọ́pàá náà dì mú. Because ẹni tó fẹ́ tà fún àbí tó ní kó bá òun tà á whatever, ìyẹn fúnra rẹ̀ ló mú wá bá wa, ló mú fóònù yẹn wá.
So ó jẹ́ kó difficult láti mọ what story to believe. So I don't know, honestly, ó rú mi lójú, ó rú mi lójú.
Daddy, kí ni a máa wá ṣe sí báyìí?
A máa lo wisdom náà. A máa lo wisdom because àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ tiwọn. Káwa náà máa fimú fúnlẹ̀ here and there. Ká máa wò bóyá àwa náà lè rí òkodoro ọ̀rọ̀. But àwọn ọlọ́pàá ni mo believe pé wọ́n máa ṣiṣẹ́ wọn ṣá. Ṣé you understand? Because tí mo bá lọ nísìnyí pé ẹ release ẹ, wọ́n á ní mo fẹ́ tamper pẹ̀lú investigation àwọn, mo fẹ́ ṣe this, mo fẹ́ ṣe that. But mo mọ̀ pé ẹ̀yin gbogbo yín ẹ̀ ní jẹ́ kí nípa ẹ̀dẹ̀ máa jẹ́ kó wà comfortable by. So there's no problem about that.
Bó làwọn báìkì wa gbà lọ bẹ̀rẹ̀ sí ń ro mí o.
Wọ́n ti sọ pé ká gbé nínú òrùn yìí.
Cab ṣe lówó cab. Ẹ̀yin ló máa sanwó ẹ̀. Ẹ mọ̀ pé pákéjì ni mo wà báyìí wọ́n tí ò kù.
A ní mò ń wò òun náà ni ó lè onígbèsè onígbèsè olè ó yáwó lọ́wọ́ mi àtowó àtojówó gan àtèrè mo ò rí kankan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló dé wọ́n gbé ẹ ṣépè?
Ẹ take it easy now. Ẹ take it easy, ẹ ní sùúrù.
Kí ló dé sẹ́yìn mo bá wí ni onígbèsè òun náà tẹ.
At least ẹ mọ̀ pé ọmọ yóò ṣe ọmọ bẹ́ẹ̀. Ní sùúrù, ní sùúrù. Bọ́ ẹ mọ̀ pé ọmọ yóò kì í ṣe ọmọ bẹ́ẹ̀ náà. Jíjà ló dá tọmọdé bẹ́ẹ̀. Ẹgbẹ́ kì í ṣe ilé ọmọ náà.
Ẹ Asikọ́, ẹ dákun, mi ò gbé ti yín sí. Onígbèsè olè ó yáwó lọ́wọ́ mi kò fẹ́ sanwó. Kí ló dé wọ́n gbé ṣépè? Jọ́ tó lóhùn láti sọ tí mo ti ń yáwó lọ́wọ́ ẹ̀, ṣé mi ò fún ẹ lówó ẹ̀? Ó yáwó lọ́wọ́ mi ò sanwó, àtòjó oògùn àtẹ̀rẹ̀ mi ò rí kankan nínú ẹ̀.
Ẹ take it easy now.
Ó wá máa mi sọ̀rọ̀ lórí burúkú bá ń gbówó mi.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ìwọ ló ṣáà máa yáwó lọ́wọ́ mi tẹ́lẹ̀. Daddy ló fa gbogbo tó bá ti fún mi lówó, mo máa fún ẹ ní profit gan sẹ̀. Ah, kí ló dé dẹ̀bẹ̀ sí gbé?
Ó ṣe o, kí ló ṣẹlẹ̀ gangan tó mi fi kígbe àbí tí mo fi kígbe ó lè nà mí.
Kí ló dé?
Ó fẹ́ jà mí. Ó fẹ́ jà. Ó fẹ́ jà mí. Ó fẹ́ jà.
Ó máa jà, ó máa jù ẹ́.
Wá gbà wá gbà
Kí ló dé?
wá gbà wá gbà.
Kí ni ẹ ṣé wọn ò fẹ́
Ẹ ṣe o fẹ́ jà bí mo tó fẹ́ jà tó fẹ́ jà lórí owó tó fẹ́ jà. Kí ló sọ? Ilé. Ó jẹ mí lówó ni, onígbèsè ni. Bó má ṣe nìyẹn ọ̀ ẹ̀ mọ́. Ó jẹ mí lówó ni.
Ṣé ẹ lè tó bàtẹ́ tó ti ṣe wọ bàtẹ́ yìí?
Ẹ kí n ṣe kí ni àbí mo ti ṣe fóònù fún mi kò fún mi 30,000. ₦30,000 ló yá lọ́wọ́ mi. Ó tún lóun máa fèrè sí i tó bá pẹ́ àtọ́jú owó àti mi ò rí kankan.
Umutina Production ló ní ẹgbàá yìí ẹ o. Bó rẹni sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni. Ọ̀rẹ́ ìta ìta ni ó lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀.
Ṣó pé ó ṣáà ti gbowó ẹ̀ pẹ̀lú ẹ̀ wá, ó ṣáà ti gbowó ẹ̀ onígbèsè olè olè.
Ó ṣe lọ o ìgbà
Àǹtí, ẹ ṣe.
Ẹ ṣé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
lásán ọmọlúwàbí o.
Kò tún lé mi tututututu.
Ọmọ
Mo jọmọ lẹ́yìn bí yan mi pé kí ni o, mo máa ṣe rèrè fẹ́ ní
Ẹ ṣe
àdéhùn rẹ̀ pa àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí o.
ìbọn. Kí ló dé? Ṣájọ wá ni.
Ọmọ ọ̀nàrẹ́bù ó jẹ́ àdéhùn rẹ̀ pa.
Ṣájọ débí ni. Ṣèbó níbi tó ń lọ ò ṣe mind business ẹ̀. Ẹ́ kí ló kàn ẹ́ family matter lélẹ̀?
àǹtí, ẹ má.
Ọlọ́kàn líle bí òkúta ni.
Àbí kí ni mo tẹ̀ bá yín rojọ́? Tó bá ti yẹ́ yìí méjèèjì lọ bá.
Ọmọ ó dẹjọ́ o lábẹ́ orí.
Déròǹkẹ́! Déròǹkẹ́!
Àǹtí,
Bóbìnrin bá dá ládájú o, bí ó níwà mú lè fẹ́ ìwà tẹ́rẹ̀ ṣóun lọ́ba òwúrẹ́.
Àwa náà ti fẹ́ máa lọ. Ẹ ṣé. Ṣẹlẹ̀ mọ́.
Ò jẹ́ yá tẹ́rọ rẹ pa. Dáradára dàbàdìrẹ́rẹ́rẹ́ rárá. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o. Ọmọ honorable ó jẹ́ àtẹ̀rù rẹ̀ pa. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o. Ọmọ honorable ó jẹ́ àtẹ̀rù rẹ̀ pa.
Rónkẹ́, mo ní kí wọ́n bẹ̀ kó má bínú nítorí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án.
Jọ, ṣé mo béèrè help lọ́wọ́ ẹ? Ṣé mo béèrè owó lọ́wọ́ ẹ? Just 30,000. Just 30,000 tó fún mi, mo máa dúró ọ̀rọ̀ tó sọ sí mi lórí. Please, I don't need your help. Àjàlá tá ń nà. Ṣé kìí ṣe wà àtijọ́ ẹ̀ náà ló cause gbogbo rubbish ni?
Rónkẹ́, why tí o ṣe kí n máa ní sùúrù rárá? Mo kàn ń try láti help ẹni now.
Jọ, torí Ọlọ́run, ṣé mo béèrè help lọ́wọ́ ẹ̀? Dá mi lóhùn, Adéṣẹ́wà, ṣé mo béèrè help lọ́wọ́ ẹ̀? Ṣé wọ́n jẹ́ Kọ̀kú Foundation ni?
He's my friend.
So, that's your business. Please, please leave my room. Please, Adéṣẹ́wà, please leave my room. Leave. Jáde! Leave, please. Bọ́ síta. Bọ́ síta! Ọ̀rọ̀ bó ṣe rí.
Umutina Production ló ní ẹgbà yín ẹ o.
Can you imagine?
Bó rẹni sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni. Ọ̀rẹ́ ìta ìta ni ó lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀. A máa ṣe lọ o, ìgbà ń bọ̀ òye. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o. Ọmọ honorable ó jẹ́ àtẹ̀rù rẹ̀ pa.
Dérónkẹ́, Dérónkẹ́, ṣé òrí yẹn lórí ìjókòó náà?
Mi ì mọ̀ yán kí. Ṣebí mo gbọ́ táǹsì, mo dẹ̀ kí yín. So mo tún ṣe ń bọ̀ báyìí kí n máa tún kí yín ẹ̀gẹ́ kí n fi kíkí pa yín.
O lè fi kíkí pa mí. Wọ́n dẹ̀ kọ ẹ̀ o ò gbẹ̀kọ̀ ni. O lè fi kíkí pa mí. Kí ló ń ṣe ẹ? Kí ló ń gbé tó ń gbìn?
Màmá ẹ gbágbára ńlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, ẹ̀dẹ̀ ń kígbe ẹ sọ̀rọ̀, mi ò kí yín, mi ò kí yín, mi ò kí yín. Ta ni yín gan sẹ̀? Ṣẹ́yìn ló wà ní 1,000 ni. Ẹ̀dẹ̀ wá sílé bàbá mi, ilé bàbá mi mo wà o. Ẹ̀dẹ̀ wá ń kígbe mọ́ mi, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ ṣe business kan tó gbé yín wá bí.
Dérónkẹ́, Dérónkẹ́,
Ẹ má business kan tó gbé yín wá bí, wọ́n kúkú ti gbé kókì sí yín wájú ẹ̀yà máa mú.
Dérónkẹ́.
Kí ló dé? Kí ládérónkẹ́ tuntun ṣe?
Hey!
Ah! Every time Adérónkẹ́, Adérónkẹ́, Adérónkẹ́.
Ah! Ọmọ yóò máa lẹ́kọ̀ọ́, wọ́n lẹ́kọ̀ọ́ kò gbọ́ ní o.
Nítorí má bínú, má
Mo tẹ́ orí mú èdè sọnù
bínú, má bínú, ọmọdé ló ń ṣe ẹ́.
nílé olórébù.
Ọmọdé ló ń ṣe ẹ́, ọmọdé ni, má bínú.
Ah! Ó ṣe máa jẹ. Ọmọ gidi ni wọ̀. Bàbá ẹ̀ máa ń fi ẹ̀yàn ọkàn ní gbòòrò ni. Ọmọ gidi yẹ́ ẹ̀ máa jèrè ẹ pẹ̀lú àṣẹ.
Umutina Production
Má jèrè,
Àmì Jésù.
ló lẹ́gbàá
ọmọ dáadáa lòun náà.
Ah!
yíyá o.
Ṣé ìwà tó wù nílé pẹ̀lú yìí?
Ọmọ ọmọdé ló ń ṣe.
Ah!
Rẹni sí ẹni gbẹ́rẹ́
Ok o.
Ẹ má bínú mà, Daddy
pàkọ́ kó gbọ́ ni.
Lẹ́yìn nǹkan.
wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀.
Ok, mo ń retí wọn ní kó ẹni kó dá mi lóhùn.
Ọ̀rẹ́
Yes.
ìta ìta ni ó lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀.
Lórí ayé Ọlọ́run àánú.
A máa ṣe lọ o, ìgbà ń bọ̀ òye. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o. Ọmọ honorable
So you have to be listening. You mọ̀ jẹ́. That's it. Yeah.
Mo fẹ́ kẹ́ bá mi dáríjì gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ ẹ, bá mi dá padà fún ẹ̀yin náà. Wò ó, ẹ mọ̀ pé mi àti ìyá ò rẹ́ nǹkan táwọn èèyàn máa sọ ń ta ọ̀tọ̀ ní ìwọ̀n máa lémi àtọmọ mi ló kó sí ní ẹ̀dẹ̀ mọ̀ ọ̀rọ̀ yẹ bí tó máa gbẹ́jọ́ dé gan-an, èmi gan ò ní expect ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá.
Mọ́mí Adéṣọlá, dúró bí tó dé. Torí èmi ni mo bímọ mi, kò sẹ́ni tó bá mi bí. Pé mo wá fẹ́ bá wí lórí pé ó hùwà tí ò tọ́. Ẹ wá ní n táwọn èèyàn máa sọ. K'anybody sọ anything, ìwọ fa lẹ́nu o. N tó bá wọ lẹ́nu ni kò sọ. Kò sẹ́ni tó bá mi bímọ mi, wọn ò dẹ̀ ní bá mi tọ́. Ah, ṣé wà tó ń hù yẹn, ṣé wà tó dáa láwùjọ ni? Ọmọ mi wá ń hurú wà bẹ́ẹ̀ lábẹ́ mi, mo wá ní kí n ṣe àwọn nǹkan kan láti fi correct ẹ̀. Ìwọ wá ń wọlé, òun bẹ̀ mí. No, tí iṣẹ́ wa bá ṣerú ẹ̀, ṣé o rò pé mi ò ní bá wí the same way? So what are you talking about?
Ìka ò dọ́gba, àwọn ọmọ ò dọ́gba. Ẹ dáríjì. Ẹ̀yin náà wò ó sìn bẹ́ẹ̀ ṣe gba gbogbo kíní ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá jáde, ọmọ tó ti ń gbádùn tẹ́lẹ̀ tí ò rówó fi gbádùn, tó jáde, tó wá àwọn ọ̀rẹ́ lọ, tó lọ join bang gang, ó máa bà yín lórúkọ jẹ́ ni.
Ṣé o rí bad gang tó ti join tẹ́lẹ̀ tó fi ń rí mọ́tò gbé kiri lóru, kò ní ráyè yẹn mọ́. Owó tó ń wà lọ́wọ́ ẹ̀ tó fi ń lọ sí party, tó ń mess up, tó ń ṣe oríṣiríṣi, owó yẹn ó máa wà reduced. Ṣé you understand? So mo mọ tí mò ń ṣe. Tí Adérónkẹ́ bá change wa ẹ̀, ó ní kẹ́ ẹ lọ máa bá sọ̀rọ̀ pé kó yí wa ẹ̀ padà. Tó bá ti lè change, tí wà ẹ̀ ti di tọmọlúwàbí, everything ti wà okay. Bẹ́ẹ̀ láìsí yẹn, ah, wait, purpose tí mo fi gba nǹkan yẹn lọ́wọ́ ẹ̀, kí n má achieve ẹ̀, kí wọ́n á sọ pé nítorí pé wàá bá mi, wàá bẹ̀ mí.
Ẹ wo ọ̀rọ̀ mi yìí sí òrí.
Mo ti jáde, mo ti jáde.
Wọn kò rí bẹ́ẹ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ, tèmi yé mi o. Mo mọ̀ nǹkan tí mò ń sọ o.
Dọ́nà, mo ti fi bí ẹ lẹ́nu. Kí ni gbogbo pálapàla tí ìwọ àti ìyáálé ẹ tẹ́ ń sọ lẹ́nu ọ̀nà mi lálẹ́ àná? Àbí ẹ rò pé gbogbo ohun tẹ́ ń sọ kọ́ ni mo gbọ́? Most especially ìwọ. Gbogbo kátikàti, gbogbo òtúkùtù tó ń tu, gbogbo ẹni mo gbọ́ o. Mo kàn wò ó pé mi ò ní fẹ́ kẹ́ ẹ fi ti ń disturb me, torí ẹ̀mí ò ṣe dá yín lóhùn. Kí ló ń ṣe? Kí ló gbé tó ń gbé? Ẹ dúró, ṣé gbogbo ìgbà ìwọ kàn máa ń fẹ́ láti máa fa wàhálà àbí láti máa kàn wá issue tí ò ṣẹlẹ̀, kó kàn máa fa tí ò ṣẹlẹ̀? Why are you like that? Why? Tell me.
Ọlọ́run, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Kí ni mo ṣe?
No, kí ló dé tẹ̀ kàn ṣe ń dájú mi? Kí ló dé tẹ̀ kàn déédéé kálá mi for no reason?
Mi ò understand.
Ṣé ìgbà tẹ máa fẹ́ mi, ṣé gbogbo ìyà tẹ sọ pé mo máa fi jẹ mí rè ni? Kí ló ṣẹlẹ̀? Tẹ̀dẹ̀ mọ̀ yí pé ọmọ kékeré ara mi ni mí, pé ó ń gbá lára mi gidi gan ni. Gbogbo ẹ̀ máa ń jáwọ́ ìwọ̀n ìlára mi ní gbogbo ìgbà nínà. Kí ló dé? Ah! Ẹ kò pa mí tì sẹ́gbẹ̀ẹ́ kan bí aṣọ àlòkù. Ẹ máa máa mú ìyáálé mi, ẹ máa máa mú pẹ̀lú tó ti gbó tó dàbí eléyìí tó fẹ́ kú tẹ̀lé tọ̀la. Ẹ dẹ̀ máa mú wọn wọnúlé lálálẹ́ lójoojúmọ́, ẹ lè máa kì wọ́n mọ́lẹ̀, máa kì wọ́n mọ́lẹ̀. Ẹ̀mí tí mo jẹ́ ọmọ kékeré kan tó jẹ́ pé kẹ́ máa fi ẹ̀jẹ̀ mi kẹ́ máa fi túnra ṣe, ẹ máa pa mí tì. Kí ló dé tẹ̀ ẹ́ fẹ́ mi dùn mí?
Ó dẹ̀ dẹ́rìn pa mí.
Ah!
Ṣé wọ́n sọ fún yín pé ó dẹ̀ dẹ́rìn pa mí? Ṣé wọ́n sọ fún ẹ wípé gbogbo ìgbà tí ìyáálé ẹ bá ti wọnú bedroom, àjọ ní àjọṣepọ̀ ni? Akílódé? Ṣé ìwọ ò ní nǹkan míì tó ń fi orí ẹ̀rọ ni? So tí that is your belief, àbí?
Ah, ọ̀rọ̀ that is your belief kọ́. Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú dọ́gba ni.
Eh, die with it.
Ah, no, no, no.
If it is your belief, die with it.
I am not gonna die with it, okay? Nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni mi ò kí ń ṣe ọmọ ọwọ́. Mi ò kí ń ṣe ọmọ àná, mo mọ owó Yàtọ̀ sósì. Kí ló dé tó jẹ́ pé àlàalẹ́ wọn máa ń wọ inú yàrá yín wá? Kíní yìí ó gba tiwọn jẹ́, ó jàrá bá wọn jù pẹ̀lú báyẹn gbó tó dàbí bí àgbámúréré yẹn. Téèyàn bá ń dàgbà, èèyàn máa ń jogun jà ní. Bóbìnrin bá ṣe ń dàgbà sí kíní máa ń jọ lẹ́mìí ẹ̀ kó ń ṣe bíi tiwọn. Ojoojúmọ́ ló kàn ń mú wọn jẹ sí, ló mú wọn jẹ, wọ́n wá mú yín, wọ́n sọ yìí ní ṣìṣì náà rún yín jẹ lálàáfẹ́. Ẹ wo, èmi ò mọ wá tẹ̀sẹ̀ ń ṣe léyìí o, tẹ̀sẹ̀ ń ṣe léyìí. Kí ló dé? Bẹ́ẹ̀ ń ṣe yóò dáa, honourable. Ẹ máa mú ṣẹwà, ẹ máa fi kẹ́ Adéròǹkẹ́, ẹ máa mú ìyá ṣẹwà, ẹ máa fi kẹ́ èmi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé èmi àtọmọ mi kọ́ ló yẹ kẹ́ ẹ máa fi kẹ́ ìyá ṣẹwà àti ṣẹwà ni? Àwọn ṣàlà kéré. Èmi ò láì bẹ́ẹ̀ ṣe yìí o, èmi ò láì bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe mi àtọmọ mi, èmi ò láì kẹ́.
Ó jẹ́ ń gbé rẹ̀ lọ́kàn gbóná lórí asán. Ó kàn ń gbé rẹ̀ lọ́kàn gbóná lásán. Wo, let me tell you. Wo, let me tell you one thing. Lọ relax rẹ̀. Dẹ́dẹ̀ mẹ́ra wọ̀ ẹ̀. Tí ò bá ṣe wípé èmi pẹ̀lú ìyáálé ẹ̀ àti àgírí wípé kó wọ bedroom mi lálẹ́, mi ò ní gbà. Oh yes.
Ẹ gbà mí, mo fọ́ o. Ẹ̀yin àti ìyáálé tèmi lẹ́sẹ̀ agree kẹ́ tó fẹ́ aláwọ̀ èmi kémi wọ inú bedroom ọkọ mi.
Oh yes.
Ó dàbẹ̀ ni pé wọ́n bá mi jìyà lẹ́mi ṣá. Wọn ò ṣe ní àdí ìgbà tí mo ti bá wọn kó gbogbo wèrè lánàá. Ẹ wo, mi ò rò pé wọ́n gbádùn. Kó ń ṣèyẹn ló ṣẹlẹ̀ o. Wèrè tí mo bá wọn pò lánàá, òun ló jẹ́ kó sọ̀kọ́ mi lẹ́nu. Wọn ò nígbà kémi wọ bedroom ọkọ tèmi. Ẹ wo, kó tiẹ̀ sí wàhálà. Ṣe rí bí mo ṣe wà, mi ò fẹ́ exhaust energy mi. Nítorí bí mo ṣe wà, mo ti wà fully prepared. Nítorí tí yín ni mo ṣe ń gbọ́ kínní ìmú látàárọ̀. Bẹ́ẹ̀ nítorí mo fẹ́ fi wá ṣe yín lọ́ṣẹ̀ ni. Mo máa ṣe yín níṣekúṣe lẹ́nu, máa ṣe yín ṣàkúṣàkú. Gbogbo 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 eré òun ni màá bá yín ṣe. Gbogbo pálapàla tẹ̀ ń jẹ kiri lẹ́nu tó mẹ́ta, gbogbo pọ́ṣọpọ̀ṣọ, gbogbo àbàṣà tẹ̀ ń jẹ kiri lára ìyá lẹ́nu, gbogbo ẹ̀ ni mo máa wọ́ṣẹ̀ ìwé ìrálẹ̀ yìí. Mò ń kíra mi torí tí yín ni.
Èmi ò mú mọ́. Má ti torí tèmi mú kó mu, èmi ò mú mọ́. Mú gbogbo ẹ̀.
Honourable, ẹ jẹ́ bọ́ bí kẹwàá mú kínní kájọ wà ní same level, torí bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ti wà ní high level. Ẹ jẹ́ wá mú kínní yìí o, for your own sake o. Ẹ jẹ́ wá mú kínní kó má di pẹ́ ẹ̀ nílé lọ sọ́fíìsì lọ́la o. Kò sí wàhálà, bẹ́ẹ̀ tí ẹ̀ wá mú o, bẹ́ẹ̀ mú o, honourable máa pa yín tán lálẹ́.
Ló jẹ́ kí ni ìtumọ̀ ilé náà? Wetin be all this one? Mo ṣiṣẹ́ fún ẹ, kó o dẹ̀ sanwó mi fún mi. Iye ojú owó ò san, wọ́n fún ẹ ló wá bíbá ló bẹ̀rẹ̀ sí ní lẹ́nu pé okay, need job, wàá bá mi fi 50K sí àti yẹn àtọ́jú owó mi ò rí. Wetin dey happen?
Ọ̀gbẹ́ni, calm down. Ṣé torí ẹ̀ ló ṣe ń threaten mi lórí fóònù? Ó tún wá ń pariwo ń bí.
Ọmọ wọn lè pariwo wá mi, I no dey joke with money o. I no dey joke with money àtọ̀rúnkẹ́. Bàbí kọ́ owó mi jọ.
Tó fẹ́ sọ fún mi pé òun mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀ ni? O mọ̀ pé daddy freeze account mi, àbí ibo ló ti fẹ́ jẹ́ kí n rówó?
Ẹ̀yin ò káyé náà, wetin concern me? Káyé pé mo ti gba gbogbo omi kí tó bẹ̀ ṣiṣẹ́ ni. Ọ́fíìsì account ẹ̀ wọ́n fọwọ́ kankan kò kan yálà ya anybody. Ọmọ, give me my money jọ.
Ok, tí ìbá wá fún ẹ, kí ló fẹ́ ṣe?
Ọ̀bí ẹ̀dá. Wọn bí yàrá ìyá bàbá làbá bá ẹ̀dá.
Mo ní mi ò ní fún ẹ anything sẹ́, kò dẹ̀ sí anything tó máa ṣe.
Look at me.
I repeat it, kò sí anything tó máa ṣe, mi ò ní owó kankan tí mo fẹ́.
Me, Ben.
Yes.
Why you wan die? Ronke, why you wan die? Me, Ben. Wọ́n bí ẹ̀dá.
Oh, torí pé ó rí mi pé mo kéré, o fẹ́ máa threaten mi àbí? O ò ní ṣe anything. I repeat it, you won't do anything. Excuse me.
Ronke. I swear this girl go die. You think say pass this 100K? I swear this girl go die. Èmi Ben. Eh.
Ẹ jọ̀ọ́, daddy ńkọ́?
Ṣé kò sí?
Náà mo kàn fẹ́ rí wọn.
What are you doing here? Answer me, ṣé o lè sọ̀rọ̀ ni? Kí ló ń ṣe ń bí? Ta ló invite ẹ? What are you doing here? Can't you speak?
Keep quiet. Máa gbé gbájú fún ẹ nínú ilé yín, ìyá wèrè ni. Tó ń bá mi sọ̀rọ̀ ẹni.
Hey!
Má bá mo sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Hey!
Mi ì pé tiẹ̀ sí. Now leave. Leave!
Kí ló ń ṣẹlẹ̀ bí?
Bàbá.
Yeah.
Ṣé ṣe báyìí? Ẹ ti dójú mi.
Mo tẹ ojú ẹ.
Ẹ ó yẹ kẹ́ rántí. Èmi ni mo bá yín mú fún yín wá ń jọkàn báyìí tí mo sọ pé
God bless you.
Ẹ̀yọ orí fóònù yẹn náà ṣùtú ẹ̀ wá.
Tí ò sí.
Ẹ ṣe. Nǹkan tó wà ń bẹ̀ ni pé conscience ò jẹ́ kí n gbádùn. Mo lè ní láti wá bá yín sọ ilé yìí.
Kò yé mi.
Fóònù ọjọ́ sí dírẹ́bà yín kọ́ ló mú o. Bẹ́ẹ̀ ni dírẹ́bà yín kọ́ ló mú wa. Wèrè tó mú fóònù wá bá mi lélẹ̀.
Locus pongus.
Bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀.
Ẹ̀fà ẹ̀fà ẹ̀fà. Rocus pocus.
Bẹ́ẹ̀ o bẹ́ẹ̀.
Wetin be?
Fine o.
Yeah.
Ọmọ, I wan job I welcome o.
Wetin be this?
Fóònù tó ń wò yìí, fóònù popsi mi. Dírẹ́bà daddy mi ló bẹ̀ sí mi, mo dẹ̀ fẹ́ treat fọkàn pẹ̀. So nǹkan tí mo kàn fẹ́ yẹ kó ṣe fún mi tó bá ti dọ̀la, ó máa ṣe kí ni? Ó máa wá sílé daddy. Ó máa wá sọ pé dírẹ́bà ló mú fóònù tó ń fẹ́ tà. You understand? So nǹkan tó máa bá mi ṣe nìyẹn. It's a very clean job.
Mi ò dá driver daddy ẹ̀ mọ̀ náà.
Uh-uh. She trust me now. Smart girl ló ń bá sọ̀rọ̀.
Èyí tó kọlà yìí.
Èyí tó kọ láì kankan, that is the mo fẹ́ tweet fọkàn pẹ̀, ó rò pé òun smart.
Ẹ kí ló wá bá dé?
Ẹ mo máa fún ẹ 100,000.
100 kéré.
Ah ah, kí ló dé tó ń ṣe báyìí? Bá manage.
Rónkẹ́, 100 kéré àti ẹ̀ṣẹ̀ ń tún.
Gbà á bẹ́ẹ̀, 100 mo ní.
Wàhálà ọ̀pọ̀, wàhálà ọ̀pọ̀.
Ah ah, stop ẹ̀.
Wàhálà ọ̀pọ̀.
Yé ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀.
Màá lò bẹ́ẹ̀, màá lò bẹ́ẹ̀, màá lò bẹ́ẹ̀.
Ṣé wàá mọ̀ nǹkan tó tún wá ṣẹlẹ̀ báyìí? 50K ni mo ní lọ́wọ́ báyìí. So tó bá ti parí iṣẹ́ tó jẹ́ clean job, if everything don bound well, I go balance you 50K.
That one no be issue. That one.
I trust.
But how I go take gain entrance into that your house? Báwo ṣe fẹ́ wọlé ní daddy?
Ìyẹn ló simple jù. Ọ̀dẹ̀ tó gbé sẹ́nu géètì Jẹ̀bú àbí kí ló pe ra ẹ̀. Tó bá ti lè fún ní bóyá 500 àbí 1,000, ó máa ṣílẹ̀kùn ilé fún ẹ. But the only thing I want, clean job. No fuck up abeg o.
Fìyẹn lẹ̀.
No fuck up.
Rocus pocus.
Eh?
Rocus pocus.
Ah, stop it, ó ti dé bẹ̀rẹ̀.
Ìjẹ́ ó dé yẹ gángan.
Ah, stop it.
Rocus pocus.
Eh, bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀.
Rocus pocus. Lájà kan ló kú fóònù. Òun ló mú akúrò tó ní kò parọ́ rẹ̀.
Ń bọ̀.
Ó sì jẹ́
Ṣòtú ni. Mo ní ṣòótọ́ ni. Ah! Wait.
Mi ò lè sọ̀rọ̀ sí.
Ẹ ẹ ẹ ló.
Daddy, ẹ wọ ẹ bá lè kó lọ sọ́mọ́ security kan mú sílẹ̀.
Bára síbi tó ti ń bọ̀. Wait. Ṣé o lọ́pọ̀ lọ́sà? Kí n dá dúró kí n má jẹ lọ. Ọpọlọ mi pé jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kó máa. Tí n bá dá dúró tí mo fà lọ́lọ́pàá lọ́wọ́, ṣé kò ní implicate Rónkẹ́? Àbólè kọ́ ni. Ṣé Rónkẹ́ gangan kọ́ ló lè? Àpapà aláti ṣe máa mọ tí mo máa ṣe lórí ọ̀rọ̀. Ṣé wọ ìwọ gbé fóònù mi, ó wá implicate ọmọ ọlọ́mọ, ó jẹ́ kí n máa fìyà jẹ ní ẹlẹ́ni all this while. Mi ò ní believe pòun láti ṣe bí ìwọ tó jọ ọmọ mi. Kúrò lọ́nà fún mi.
You are wicked.
Umutina Production ló ní ẹgbàá yín yá o.
Ẹ rí i pé ọmọ yìí ti ní problem.
Bó rẹni tí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni. Ọ̀rẹ́.
Ló lẹ tí ìnà tẹ ní bílì fẹ́ pa yín.
Wẹ́rẹ́ ló bá mi dé.
Kí ló dé tẹ̀ pọ́njú?
Wẹ́rẹ́ ló bá mi dé. Gẹ́gẹ́ wẹ́rẹ́ ló bá mi dé wá sílá. Kì í inú bẹ́ mi dé. Ohun tí mo rò pé yóò tòró dé.
Kérò Wẹ́rẹ́ ló bá mi ṣe.
Kérò Ṣé ọ̀ràn kọ́ ọ̀nìyàn máa lọ sẹ́wọ̀n máa lọ sọ̀fọ̀ wẹ́rẹ́ ló bá mi ṣe sọ̀fọ̀ jáde.
Ìjẹ̀bú wo ẹni tí ẹ ro ọ̀run re mọ́ ó lè jẹ́ iná àlùjẹ́nà pátápátá ní ọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni ẹni tẹ́ rò pé kò lè da fún láàrin ìṣẹ́jú kan ní Ọlọ́run sì lè bless ẹ̀. Wo òun rè.
Ẹ sì irun òfẹ́ mú mi mọ̀ sọ́fọ́ bó ṣe wọlé sack letter ọ̀gá máa tó ọ̀gá bínú ọ̀lẹ́jú dédé bí wàhálà ṣe ṣẹlẹ̀ ohun rẹ̀ sack letter rà.
Sáàkìrè ló yọ bọ́tà kọlọ̀ yìí sáàkìrè.
Bóyá wọ́n ti ṣe fọ́tà kọlọ̀
ni. Wọ́n wò torí ẹ̀yìn ìròyìn tó sanwó fún rẹ̀ bí wọ́n ti wọná lé báyìí gẹ́lẹ́ ńlọgá pè mí pé tọ̀ èmi o kí n má bínú gbogbo ìyà tèmi lọ jẹ ní ọgbà ẹ̀wọ̀n náà bá nítò Adérónkẹ́ o àti ẹ̀bẹ̀ o ẹ̀bẹ̀ àbí kí ni wọ́n ń pe bẹ́ẹ̀ ni o pé wọ́n parọ́ mọ́ mi tí mo fi lọ sí ọgbà ẹ̀wọ̀n tí mo dé o kí n dákun torí Ọlọ́run ọba àwọn fẹlẹ́dà àti táyé bẹ̀ mí àwọn fẹlẹ́dà àwọn ọmọ mi bẹ̀ mí kí n gbà sọ̀wédowó yìí rè 5 million ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ kí n fi sí àwọn ọ̀lẹ̀ kémi ní ọ̀lọ́ dá okòwò tèmi lẹ̀ kí n sì sàbáríkà ń bẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ wọ́n bá fún mi.
Ẹ ti sọ òdo èrè. Ṣé dédé plan work àwọn Adérónkẹ́ rè?
Òun ni.
Ọlọ́run ò lè sì lè parọ́ mọ́ mi o. Ṣé ẹjọ́ ṣé wà á ti dúró kẹ́ ṣé wọ́n lè parọ́ mọ́ mi àbí wọn ní anybody ní EFCC lè jẹ́ sọ̀fọ̀ wọn kọ́ lè gbìmọ̀ ọ̀tẹ̀ wọn kọ́ sọ̀fọ̀ òkè o Tayọ̀ o Ìjẹ̀bú o ẹ̀jẹ̀ ká ṣe kíní kárán lọ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ sọ̀fọ̀ máa lo bí 200 kí n bá má dé padà wọn kọ́ fún mi 200 billion máa ti mọ́ sọ̀fọ̀ ṣé mi kọ́ dọ̀ máa jókòó kí n má máa ṣe ẹ̀rẹ̀ sí kí n má máa gé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Torí tó bá máa fi dé látọgbà ẹ̀wọ̀n o lè méèkì ẹ̀ mọ́.
Kíde ẹni rẹ̀ lẹ́ má ti kú.
Nítorí pé ẹni tó rẹ lọ ẹ̀wọ̀n tí ó fún ọ lówó ó ti kú. Ọdún 10 ló béèrè.
Bó léwu kò jẹ́ mo sọ fún ọ sọ òdo orúkọ rẹ̀ ń bẹ̀ wọ́n mọ̀ wọ́n mọ̀ owó tọ́jú.
Bá mú Ìjẹ̀bú má ṣe bẹ́ẹ̀.
Sọ̀wédowó ń wọ́ wa.
Ẹ ń gbà tó bá jẹ́ sọ̀wédowó ńkọ́ tí kò ẹ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́ tèmi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Ṣáàjọ lọ báńkì.
Ah, má wọrí má wọrí mo lẹ́sẹ̀.
Ẹ tẹ́ fẹ́ sọ tẹ́lẹ̀ Ọlọ́run ti gbàdúrà ìbíra àrókò sí Ọlọ́run ti dọ̀mọ obì máa wù ṣe kiri ọmọ aláwùlẹ̀ wù bẹ́ẹ̀. Mo ti ń gbìyànjú àti sọ fún kí n tẹ̀ fi iṣẹ́ ilẹ̀ kí n lọ sí Ìjẹ̀bú kí n la dá oko wọ́n fún mi ní one plot ọkàn àwọn dédé rún ọgbẹ̀n ni màá bẹ̀rẹ̀ sí múra kí n má máa kó àwọn móòlù ẹ̀ lọ sí Ìjẹ̀bú láti sọ fún kan Haúsá kan bẹ̀rẹ̀ sí gbá mi gbẹ́ ẹ̀yìn ọgbẹ̀n síbẹ̀ ìyẹn sọ fún kó ya mi 1 million ká torí 6 months máa dá padà torí sọ fún ọlọ́dọ̀ ẹni ni máa mi jì máa sọ ilẹ̀ máa sọ.
Máa ń sọ̀rọ̀ Gbogbo nǹkan ó tètè wù dáadáa Ilẹ̀ Ìjẹ̀bú ni àfi bí ilẹ̀ ọlọ́ràá.
Bẹ́ẹ̀ ni. Dáadáa. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ mo gbọ́ náà tẹ̀rí pé Ilẹ̀ Ìjẹ̀bú ni ilẹ̀ ọlọ́ràá kò sí wàhálà.
1 million. Bẹ́ẹ̀ ni.
Èmi ò ní lè fún ọ ní 1 million lọ́wọ́ mi tó bá pé lóòótọ́ lòun ọkọ̀ dáko wọ́n tọ̀dọ̀ Bùrẹ́mọ̀ lọ oní kó fún ẹ Ibrahim Sata.
Kíde? Ojòjà. Ah, ẹ.
Ní kó fún ọ lẹ̀ torí òun ní òní pẹ́ bẹ̀rẹ̀ oko dídá tó bá ti pé 50 ọdún báyìí kò ṣeré orí ìtàgé mọ́.
Kíde.
Ń dáko ni bó ti fẹ́ nìyí ni.
Àmọ́ fẹ́ ra ilẹ̀ lọ́dọ̀ fẹ́ gbà farm farmer lọ́dọ̀ Ọbásanjọ́.
Ó fẹ́ máa ṣe fáàmà wọ́n sà gbà díẹ̀ lára ilẹ̀ tiẹ̀ náà tí wọ́n ní òfin bẹ̀rẹ̀ oko dídá kó gbé àfọ tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ lọ.
But rí wàá ṣe kókó ní bẹ́ẹ̀ sọ fún ọ. Ṣé kí o máa fún mi ní irun ọgbẹ̀rin má máa lò kí má fi gbẹ̀rin lọ sọ̀rọ̀?
Ẹ lára àwọn tóun náà bá lò tó jẹ́ nǹkan ọ̀gbìn tiẹ̀ náà ló bù fún wọn náà tí wọ́n ní ó lò.
Àṣé ní sọ́fà at the end of the day irun ọgbẹ́ tọ̀dọ̀ mi rí fi gbẹ̀ o ṣe kiri o tá yọjú tọ̀dọ̀ òun lọ.
Kò lè bínú, kò lè bínú. Ibrahim ọlọ́kàn tó da ni ọkàn tó ní náà lọ́fẹ́ fi eré ìtàgé.
Torí at the end of the day ó lè dì mí lóko sọ wàláì tọ́lá ìbísùnmọ́ àwọn sọ̀rọ̀ mi.
Kí obìnrin jẹ́ ọkùnrin. Kí ewé lẹ́jọ́ ló gbé kókó sí. Kò sẹ́ni tó jọ lójú. Kò sí. Ṣàkàlà sí mi láwọn tó jùlọ. Àti ìyàwó àti bàbá wọn. Kò sẹ́ni tó jọ lójú. Àwọn ọ̀rẹ́ mi pàápàá. Wọ́n wá sí àsomọ́sọ ẹ̀yà tó ayé wò lè. Gbogbo ojú mi ṣe wò ní jẹ́ gidi lọ́wọ́ ìgbà fún mi, ìgbà fún mi, ìgbà fún mi. Gbogbo nǹkan tó dàbí èṣù nínú ayé mi ṣe wà ṣe àwọn fún mi.
Know I love you.
I love you too, Daddy.
And I cherish you too. Hmm? Ṣé ọ̀rọ̀ wípé kí n dá kọ́kọ́rọ́ àti kí n freeze àkáǹtì Dèrònkẹ́ mi? Àwọn ìyá yìí ti bá mi sọ, mi ò gbọ́. Even àwọn ọ̀rẹ́ mi tó close mọ́ mi, wọ́n sọ mi wá. Nítorí pé mi ò tí ì rí changes nínú ìwà Adérónkẹ́. Kì í ṣe pé mo fi kí ni mo fẹ́ punish ẹ̀ fún? Ṣé tó bá wùwà bí wọ́n ṣe ń hùwà, ṣé o máa ní cause láti punish ẹ̀? No. But she only chose to be negative. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Àmọ́ bó ṣe sọ yìí, I will see what I can do about it.
Ẹ jọ̀ọ́ náà, mo fẹ́ kẹ́ dá gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kẹ́ dá padà fún mi.
But you promise to talk to her.
Sure, Daddy, I will.
Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, wọ́n á dá padà fún.
Hey, thank you, Daddy.
Thank you, daughter.
Thank you. I love you.
I love you too. Adéṣẹwà, ọkùnrin sí mo máa wòyíra, wòyíra kó má bàa rí òkè o, ẹrùkẹrù ẹ̀rù lálá. Wòyíra kó má bàa ra gbákígbá, ìgbàkigbà ní kẹ̀kẹ́ ń sọ. Rónkẹ́, ẹ̀gbọ́n ẹ̀ ti bá mi sọ̀rọ̀ tó pọ̀ gan. Ó dẹ̀ reasonable pẹ̀lú àwọn nǹkan tó sọ. Ó tọ́ ni, ọmọ ẹni ò burú títí ká lè fẹ́kùn pàjá. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ. Mo ní kí n tún wò ó bóyá wàá yí padà. Ìyẹn ló fẹ́ jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ tí mo gbà ní tí mo seize over time have it. Secondly, account ẹ̀ mo ti unfrozen ẹ̀. So you can now have access to your account láti ra nǹkan tó bá fẹ́, láti ṣe nǹkan tó bá fẹ́ pẹ̀lú owó ẹ̀.
Thank you. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ó wá kù sí ẹ lọ́wọ́ láti yíwọ́ ẹ̀ padà sí dáadáa. Torí pé tí wọn náà bá wò ó, ìwà tó ń wù, ọmọkùnrin tàbí léèrè hùwà bẹ́ẹ̀. Gbogbo wa ẹ ó lòdì sí gbogbo ohun tí èèyàn lè pè ní ìwà ọmọlúàbí. Tó rántí ọmọ ẹni tó ń ṣe o.
Ó máa rántí.
Gbogbo ohun tó ń ṣe yìí kò lè gbé ẹ débi kankan o. Yàtọ̀ sí pé kó yí padà, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí change, kó bẹ̀rẹ̀ sí hùwà rere. Ìyẹn mo fi gbọ́dọ̀ bẹ́ẹ̀. And then finally, ìwọ yẹ iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, bá a sọ̀rọ̀ níbi tí èèyàn ti ń gbọ́. Ó ṣe kókó o.
Ó lè ti wá ń change.
It's okay.
Àìkí ń sí ní òun ò tí ì jẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí. Ó ti yí padà. Ó yá, ó yá, ó yá.
It's okay. Ṣé o rí wa? Àìtí kò fálẹ̀ ifá tí ṣe. It's okay.
Ọmọ tí ò lè mọ̀ kọ́ jẹ, kó má wà lọ́wọ́.
Gbogbo ìgbà ló wáyé kó máa róhùn lọ́wọ́.
Nítorí pé òye ayé ò tí ì yé ni. Díẹ̀díẹ̀ báyìí la máa máa fi bọ́, la máa máa fi bọ́ tó máa fi gbọ́n. Ìgbà wo ìgbà wo la sì bí? Ìjù tó yọ lọ, ó máa yí padà. Èmi ṣé rí, èmi fi ń da yín lójú pé ká tó rí ọ̀sẹ̀ 2 nínú ilé, ẹ̀yin kókó ó máa máa yà yín lẹ́nu pé ṣọ́mọ mi rè, Ṣadérónkẹ́ mi rè, pẹ̀lú àwọn ìwà mèremère ní dáadáa tó máa máa wù nílé, tó máa fi ju tàwọn tó kù lọ nínú ilé, tó jẹ́ pé ẹ̀yin gan máa àbẹ́lò mi ó máa change. Àmọ́ ẹ̀yin gan ẹ ti máa ń wà bias jù, ẹ ti máa ń wà bias jù.
It's okay, it's okay. It's okay. It's okay, mo ti gbọ́. Ẹ ṣé. No, ẹ ṣé, ẹ lè máa wọlé lọ. No, ẹ má tún bá mi lọ́kàn jẹ́, ẹ lè máa wọlé lọ.
Ẹ ṣáà yóò máa wà bàyàsì. Ẹ bá mi máa sọ̀rọ̀, ẹ máa fi ọmọ kan tó dàbí dákì ìgbà yẹn, ẹ máa fi
Oh, ṣé kí n gba kọ́kọ́rọ́ mi padà àti ohun tí mo ṣe?
Ẹ má bínú.
Umutina Production ló mẹ́gbà yíyá.
Alásọjáàmù, alásọpọ̀lù, oníwó tí wo tí bí wo tí wo.
Bó rẹ ní sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni.
Àwọn bá bọ́ mẹ́ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ ìta ìta ni ó lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀.
Yes, but ṣé wọn kọ́?
Oh, wọ́n lòun fẹ́ sáré ṣe nǹkan lókè.
Kí ló?
Oh, join. Ronke. Thank you.
Pé mo like.
Ṣé mo tó àwọn àgbò?
Ayé ń ṣe irú ẹ̀mí.
Kì í sì mọ ẹ̀. Stop.
Kí ni?
Kí ni gbogbo eléyìí náà?
Kí ló dé? Kí ló special ń bẹ̀?
Rónkẹ́. Kí ló ṣẹlẹ̀? Oh. Rónkẹ́ ló wọlé sí i. Kí ló wọlé sí i? Yorùbá mi, I don't understand.
Kí ló wà lára ẹ̀?
Wow.
Èyí ẹ̀ máa wọlé ìṣá.
Hey! That is okay. I won't take that from you. Kí ló máa ṣẹ́ná? Àwọn ìwà òṣì tó máa ń wù yìí, ó lè ever change láyé ẹ̀.
Oh, Adéṣọlá. It's okay. I need to go.
Baby, ó lè lọ nà. Ṣé nítorí kíní ìgbére ló ṣe fẹ́ máa lọ?
Adéṣọlá, mi lè fẹ́ kí wait. Mi lè fẹ́ kí nǹkan tó tó kó jáde lára àti àbúrò mi.
Láàrin ìta ni. No, baby, come on. Yes, baby. Let's go inside.
Ẹ tó ṣì. Ẹ wò wọ́n. Mo wá wọn, mi ò rí wọn. Ṣé dẹ̀ rí wọn ṣẹwà ẹ̀kọ́ tí mo máa fojú ẹ̀ rí lè?
Tó wà lọ́pàá ẹ̀.
Ẹ
Tó wà lọ́pàá ẹ̀ pẹ̀lú.
Me, I don't know them. Ẹ máa ń kú ẹ jọ.
Hello.
Mo wọ́n rí.
Yeah, mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín, mo wà. DPO Sherry, mi ò sọ pé ẹ ṣiṣẹ́, mi ò dẹ̀ sọ pé àwọn ọmọ yín ò sí ìgboro bẹ́ẹ̀ ṣe náà wà nígboro, but mi ò tí ì rí result, kò sí any positive result, and ẹ dẹ̀ fẹ́ kí ara mi balẹ̀ ń bí odidi ọmọ ni mò ń sọ̀rọ̀ yìí. Ok, mo ti gbọ́ yín. Ẹ ṣé kí n fún yín dalẹ̀? Ṣé between now and evening ọmọ mi á jáde?
Ẹ kàn ń promise mi náà. Okay, in the next one hour mo máa pè yín. Ah, máa pè yín o, ah, mo gbọ́dọ̀ pè yín because ọmọ là ń sọ yìí náà. Ẹ máa pè yín kú ni o, máa in fact mi ò àpèpá ni o, bẹ́ẹ̀ tẹ́ bá pa fóònù yín màá wá bá yín lé. Ah, thank you. Ẹ ṣé.
Ẹ honourable, ẹ bá take it easy. Ah, kí ló lè tó yìí? Agbántara yín náà. Agbántara yín náà kò yẹ kẹ́ máa kẹ́mi sókè tó tó yìí. Nígbà tá a bá ń sọ wípé kọ́ ẹ máa jẹ́ kọ́ mọ́ máa rìnrìn kùrìn mọ́, kọ́ ẹ máa rìnrìn bòrò, kọ́ mọ́ máa rìnrìn ìjà kiri mọ́. Wọ́n ò ní bá ní ọ̀ní kọ́ mọ́ ọlọ́kọ̀ọ́ kí wọ́n rìn ìbòrò òsì lọ́wọ́ kí pé nísì. Àwọn bẹ̀rẹ̀ sí gbọ́kọ̀ mi lọ́wọ́ ẹjọ́ tó rọ ọlọ́wọ́ ẹjọ́ tó rọ ọlọ́kẹ́ ẹ̀kọ́ ṣọ̀kan lè ṣe fún mi jàre.
Wọ́n kí ló ṣe tó máa kí ló ṣe tí òkun ṣe bí abẹ́ ẹmọ náà? Ẹ ṣáàbí ẹmọ ni ẹ.
Ẹ ìyẹn pẹ̀lú abẹ́ àgbà abẹ́ àgbà lọ́bọ̀ rìn lọ́bọ̀ yóò bì.
Ẹ stop, ẹ stop! Ah, kí ló ń ṣe yìí? Kí ni ìṣòro yìí pàpà? No, what's the meaning of this? Ẹ tún fẹ́ kó ṣe yín dénú ìṣòro tí mo ní.
Wà á nọ́mbà dájú rẹ̀.
081 6 6 2 1 5.
Kí ló ṣe é tó ń gbọ́n? Kí ló ń ṣe ẹ́? Máa gbá etí ẹ o. Máa gbá etí ẹ gidi gan ni. Pé nọ́mbà jọ.
081 561 2 2 0 4 0.
Ẹ wo, tẹ bá mọ̀ pé ẹ lè ràn mí lọ́wọ́, kó ló kálukú yìí wọlé lọ, ẹ má dákun tó wà. Hello? Ta ló ń sọ̀rọ̀?
Ẹ lè mọ tí ó sọ̀rọ̀. Mo kọ̀ láyọ̀ láti sọ fún yín pé ọmọ yín wà nígbà ẹ pẹ̀lú wa.
Ah, ẹ ok, ẹ jọ kí lẹ fẹ́?
A dẹ̀ fẹ́ nǹkan kan ju
50 million?
Ẹni 48 hours láti get owó yẹn rẹ̀ fẹ́ mọ̀.
Within 48 hours. Níbo lẹ ti fẹ́ kí n rí i? Ah!
Ah. Okay.
Daddy, ẹ jọ̀ọ́ fún wọn ní gbogbo nǹkan tó bá fẹ́, please, I don't want to die.
It's okay. Má worry. Má wo tí mo lè ṣe. Bá mi gbé fóònù fún wọn. Bá mi. Hello? Hello? Hello?
Ẹ máa ṣó ìgbà yìí. Ẹ máa ṣó ìgbà yìí bí tí wọ́n máa jẹ́.
Kí ló ṣe é tó ń gbọ́?
Ó lè pass out. Á dẹ̀ pass out.
Ẹ bá mi wá 50 million fún wọn. Èló ni 50 million ẹ wá fún wọn, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá.
Ẹjọ́ ẹ ní sùúrù, ẹjọ́ tó yọ ọlọ́ ẹ wà ẹjọ́ lórí kí ló ṣẹlẹ̀? Kí náà wí?
Wọ́n ní kí ẹ wá 50 million wá within 48 hours.
Ṣé ìṣe wà nìkan náà kidnap àbí wọ́n fẹ́ kẹ́ ẹ fi wá bail gbogbo àwọn tó kù tọ́jọ́ kidnap àwọn?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bọ́mọ tèmi nìkan náà, ọmọ tèmi nìkan ni mo mọ̀?
₦50 million fọ́mọ ẹyọ kan péré. Ẹjọ́ tó lọ́lọ́ ìlú wọn fi bímọ mi. Kíyàn kan jọ tó lọ́lọ́ kó má wàá sọ wá di ẹjọ́ arinlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àti ọmọ àwọn ẹ̀jẹ̀ kí ìtọ́ máa lọ kó máa lọ kó lọ kó máa bẹ́ẹ̀ tó wà lẹ́sìn. Ẹ lè fún mi. Ẹjọ́ tó wà lẹ̀ fún wọn ₦50 million ti pọ̀.
It's okay.
Tẹ̀gbọ́n fún mi
Ẹ wọ ẹ ní àwọn ọmọ tó mọ̀ bó ti bẹ̀rẹ̀. Mo mọ̀ pé òun kú iṣẹ́ bí ọmọ gidi. Àbọ̀ wọn bá lọ̀rọ̀ tiẹ̀. Ẹ wọ ẹ ẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí, tẹ bá mọ̀ pé ẹ lè help mi lórí ọ̀rọ̀ tó wà ní, ẹ má dákún ìṣòro mi. Kí ẹ kú wọlé lọ because gbogbo òṣìṣẹ́ ṣe mi ò rí sí. Ah, mo ṣe ronú pé òkè wọ́n ní kí n sanwó, mo ṣe wo mo ẹ lọ́wọ́ ẹ̀ sọ, ẹ ń pariwo bí olójú kan tó ṣe lọ́wọ́.
Ẹ wọ ẹ lè fọwọ́ ìyàwó yẹn ti pọ̀ jù. Àwọn ọmọ lọ bí mi kọ́ bí mi nà. Bí mi bá wọn lọ bí wọn. Ìṣẹ̀dá mi ní ìwọ mẹ́rin pàṣẹ. Ẹni àwọn ọ̀gá mi rẹ̀ mi fún ẹ jẹ́ kí ìyàwó tẹ̀lé wọn bí mi.
Ẹ wo ẹ bá mi wọ́n mọ́ ẹ ní kí ni.
50 million. Tí ọ̀bọ̀ ọmọ ẹgbẹ́ ká ẹgbẹ́ lára mi.
Look here, ṣe rí, tí n bá fi ní hypertension lórí ọ̀rọ̀ yìí, ẹ sọ́fà kú ni o, ẹ sọ́fà kú ni o.
Ẹ wọ ẹ lè ní ìkọ̀kọ̀ àti àwọn yẹn lọ tiẹ̀ ní.
Ẹ ti mọ́ ní àwọn ọmọ ẹgbẹ́.
Débi òpó náà yẹn o. Ok. Ah! Èmi ọlọ́pàá. Kódà àwọn PA tó ń bá mi ṣiṣẹ́ pàápàá mi ò mú wọn dání. Ẹ wò ó, mi ò ní mi ò gbé sílẹ̀. Bẹ́ẹ̀ tọ́mọ mi ń kọ́. Ìdí mọ́tò. Ó dáa. Ẹ wò ó, bójú bá yẹjú kóun má yẹ wọn o. Kóun má yẹ o.
Ilẹ̀.
Ó mi ò rí sí gbogbo ilé mówó jáde ká ṣe ó pẹ́ ń dọ̀ṣẹ́ mi nà.
Kí ló ń ṣe ẹ̀ náà rógùn fúnfún fọkàn balẹ̀?
Mi ì lè fọkàn balẹ̀ na money we dey talk about. Bring the money come out abeg.
KFC KFC ló wà jáde owó máa dúró.
Àbíṣe ti náwó mi lẹ́ẹ̀dẹ̀ mú jáde. A ní kò mówó jáde.
Ìtumọ̀ farabalẹ̀ jáde, kí ló ń ṣe rónkùs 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 rónkùs.
Ó pẹ́ ń dọ̀ṣẹ́ mi nà. Má ṣe sí mi owó mi.
Olùkọ́ jẹ́sẹ̀ mi lọ́wọ́ ẹ̀sẹ̀.
Kọ́là kọ́là àbíṣe ti náwó mi. You say na where you come go since?
KFC
Oya oya oya, mú wá mú wá. Gbé jáde.
Freeze. Ẹ bá try anything funny, ẹ máa jábọ́. You get? Wọlá trace débi o. Gbogbo bó ṣe ń rìn là ń ṣó ẹ. So ẹ lè escape. Surroundings yìí ọlọ́pàá ló kún wẹ̀. Officer, check everywhere.
Àlàyé wa má tún máa lọ.
Ee, wà á ti tara láyé wa. O fẹ́ bẹ́ẹ̀ mi negotiate. Tó bá rò pé ó láyé ta, eléyìí máa já fún ẹ.
What? Ìbọn lílì.
Yes, sir.
A ṣe criminal, a fi protect ara wa ni self defence.
Oh, Àmọ̀tẹ́kùn lẹ́yìn àbí? Self defence. My friend, stand up.
Ah, bàbá mi.
This way. Thomas, follow.
No push me, no push me.
Oya, move, move out.
Umutina Production ló ní ẹgbàá yín yẹ o. Bó rẹni sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni.
Ẹ ní gbogbo ẹkún tẹ̀ ń sùn yìí.
Ah!
Ọlọ́run jẹ́ káyé ní bàjẹ́.
Fún ìwé mi kò dé wà lára owó ìdíje. Èmi ò mọ̀, mi ò mọ̀ kó bó ṣe rí ni. Èmi kò wò pé kí n máa dùn ọmọ mi nínú ni. Mo wò pé gbogbo nǹkan tí mò ń ṣe pé mò ń tọ́ sọ́nà ni pé mo fẹ́ kọ́ ọmọ mi kí inú ẹ̀ máa dùn. Ó ní gbogbo eléyìí tó lọ ṣe mi ọ̀rọ̀ ní gbogbo eléyìí tó lọ ṣe yìí. Mi ò ní mo kẹ́ni gbogbo eléyìí tó ṣe yìí ní ìlú ọ̀rọ̀ gbà mí. Òkú náà kan ṣoṣo. Ìbò ni mo ti tó bẹ̀rẹ̀ padà.
Ẹ má sunkún mọ́, ẹ má fẹkún ṣera yín léṣe. Ẹ má worry, ó máa kúrò níbi tó wà yẹn.
Ṣé wàá ṣàánú mi?
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, má ṣe bẹ́ẹ̀.
Mi ò ní láti jà ìwọ, kò sí nǹkan tí mo fẹ́ sọ báyìí. Mo ṣe Wo láti èní lọ, àwa méjèèjì a máa máa fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni nínú ilé. Àní nǹkan àti nǹkan tí wọ́n àti ilé ẹ̀ bá ti fẹ́ ní èmi àtọmọ mi máa máa ṣe nínú. Kó ṣàánú mi, kó má jẹ́ kó máa mi ṣẹ̀wọ̀n, kó ṣàánú mi.
Mo ti bá daddy sọ̀rọ̀ already. Wọ́n dẹ̀ ti sọ pé wọ́n máa lọ bail ẹ̀ out. Ẹ fọkàn ara yín balẹ̀, ẹ má sunkún mọ́. Ṣé ti gbọ́? Mo ti gbọ́ nǹkan tèmi náà ń try láti ṣe ni kí ìrẹ́pọ̀ wà láàrin everybody.
Ó máa ṣe
Ẹ sunkún mọ́, ti tó.
ṣe wà mo pé mo ti ṣe, mo ti ṣe é, mo ti ṣe lẹ́dẹ̀ nítorí ọmọ kékeré ara ẹ̀ kò ṣẹ̀ mí tí tẹ́lẹ̀ kí n tó mọ gbógun ti ẹnu ilé. Àmọ́ ìjà ìlara ni, ìlara ni owó ìyá ẹ̀ òun ló jẹ́ kí n dà sínú orí tiẹ̀. Tó kí ló lọ dáríjì mi gbogbo tí mo ti ṣe. Dáríjì mi,
Mo ti dáríjì yín. Mo ti dáríjì yín, má sunkún mọ́. Mo ti dáríjì yín. Ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́, ti tó. Mo ti dáríjì yín.
Daddy! Daddy!
Yeah, gentlemen, you're welcome.
Thank you, sir. This is
Please shut the door very well.
Ronke based on your request, sir, before we get to court order. So, Panika Mowasima, she has really said a lot to us. Ó ń parapọ̀ àwọn èèyàn kan ní kábíyàn ní ká máa tẹ̀sán náà sọ. Àyẹ̀wò pé since you said you want to see her, ká mú wá fún ẹni náà.
All right, thank you, officer. Ìyá Oníbàjẹ́, wọ́n ti mú kí ló tiẹ̀ sí gbogbo ìṣòro yìí?
Because of all this.
Èmi?
Yes. Every time, my mama praise Adeshewa, my mama praise Adeshewa. Ṣé Adeshewa nìkan lọ́mọ tẹ bí ni? Èmi kọ́ tó bá ṣe ní sẹ̀ máa sọ pé Adeshewa òun ló gùn jù. Tá bá jọ wọn ṣe máa sọ pé Adeshewa máa tó fìtì jù. Tó bá jọ wọn ṣe máa praise Adeshewa pé òun ló gùn, òun ló mọ everything. Tí bá máa bá ẹ pé dáàbì mo ní ìdánwò ẹ máa sọ fún pé ẹ ní owó. But Adeshewa bá wá ẹ máa fún immediately. Tí bá tiẹ̀ jẹ́ ọmọ àlè kò yẹ ká máa treat me báyìí. And that blood running through my veins as well, sir. This is unfair. This is the time of primary school. Tàbá mú result wá wálé. Ẹ máa sọ pé Adéṣẹwà ló mọ̀ àwọn èdè olódò. Dad, you pushed me to all this. You frustrated me. You did. Ṣé òun ló yẹ kó wá wo gbogbo wa tó ń wù? Ṣé òun ló jẹ́ kí ìwọ àtìyẹ́ wa pàdé àpòpọ̀ tí ẹ jẹ́ ká nísìnyí inú ilé? Ẹ́ bàbá ẹ̀ nífẹ̀ẹ́ kó lè dá ló ń ṣe, kò fi kọ́ kẹ́kọ̀ọ́.
Adérónkẹ́, Adérónkẹ́ ọmọ mi, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí gidigidi ni. Àmọ́ it is you, it is you that hates me. You hated me a lot. You know how? Ọmọ tó bá bówó délẹ̀ níyà èyí. Tí òbí bá mú ọmọ tó bá ń bá ọmọ wí, tó ń tọ́ ọmọ sọ́nà, tọ́mọ lè gbọ́ ẹ̀kọ́, tó ń chẹ́ǹjì sí ọ̀rọ̀ tóbi bá sọ, orí òbí máa máa wù. Òótọ́ ló sọ. Adéṣẹwà máa ń ṣẹ̀ mí, àmọ́ tí bá ti bá sọ̀rọ̀ lọ́wọ́ kan lẹ́ẹ̀kan ṣoṣo tí every other human being nínú ilé yìí tí wọ́n ti ẹ̀mí mọ̀ tó fi máa change. Kì í ṣe tiẹ̀. Ìwé mímọ́ gan sọ wípé ọmọ tá a bá ń bá wí tó bá ń wá àròkì kó lè parun ni. Ọ̀nà parun òun kọ́ ló ti dé. Look at you. Tó o bá mú result wálé láti primary school wọ pẹ̀lú Adéṣẹwà, ṣé ohun tá a bá fojú rí kọ́ ni? Mi ò kí ń encourage ẹ pé báwo ni result Adéṣẹwà ṣe rí báyìí tí tiẹ̀ rí báyìí, mi ò kí ń encourage ẹ. Àbí ìgbà tó o tún wá dàgbà tán, mo fẹ́ gbọ́ ẹ ní mọ́tò, ṣe mi ò fún ẹ? Tí mọ́tò ẹ̀gbọ́n ẹ tí kíláàsì ẹ bá ju tiẹ̀ lọ, kì í ṣẹ̀gbọ́n ẹ ni. Ṣé kíláàsì mọ́tò kan náà ni wọ́n pẹ̀lú ẹgbẹ́ ẹ fẹ́ lò àbí ló fẹ́ lò pẹ̀lú èmi? O ò fẹ́ rákòrò kò tó rìn, ṣé bí n tó ṣe ẹ́ nìyẹn àbí tó ṣe ẹ́ kọ́? Ẹgbẹ́ ẹ ti ṣe masters ẹ̀, Ọdún kan náà nìyàtọ̀ tẹ́ fi wọ yunifásitì. O sì ń lé first degree tó o ti rí mú. Èmi náà ni mo kọ́ sẹ́. Èmi ni mò ń jẹ́ kó o ṣe ránù. Tí àwọn ẹgbẹ́ bá ń gba lectures tó máa lọ sí club house. Èmi ni mò ń jẹ́ kó o ṣe ránù. Owó tí mò ń fún ẹ, ìgbà tí mo stop ẹ, ìyá ẹ tí ò fẹ́ progress fún ẹ, ṣé kò lọ fún ẹ lówó lẹ́yìn? Tí kò fún ẹ lówó lẹ́yìn? Ṣé ó jẹ́ kí n fẹnu kan bá ẹ wí? Ṣé o change? Kí ni mo sọ fún ẹ nínú ilé tó tẹ́ ẹ lọ́rùn? Tó o gbọ́ wípé bàbá mi ló ń bá mi sọ̀rọ̀ yìí. Ṣé bí Bíbélì sọ pé bọ̀wọ̀ fún bàbá àtìyá ẹ kọjú ẹ kó lè pẹ́ lórílẹ̀ ayé? Ẹ wo bí tó rẹ́ǹdì ara ẹ sí. So nítorí wípé wọ́n fi kan kẹ́kọ̀ọ́, wọ́n ṣe bákan. Àwọn kan ní olóbi láti tọ́ wọn. Àwọn kan ló wà on the street tí wọ́n ń ṣe dára ju àwọn ọmọ tí wọ́n ń kẹ́ lọ. Nítorí ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ sí lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ó kí ẹ mẹ́jọ láti máa fi bára sùn. Very soon, ẹ̀tọ́ náà sí armed robbery tí owó tẹ bá ń gbà tí ò bá tó yín mọ́. Àbí ìwọ obìnrin mi lábẹ́ mi, èmi ẹ̀kọ́ lọ́nà ìbò lábẹ́ mi ló ti lọ kó ẹgbẹ́kẹ́gbẹ́ jọ. Aṣòfin ni mí, I'm a public figure. Mo ń ṣòfin, mo wà lára àwọn tó ń ṣòfin. Mi ò gbọ́dọ̀ rúfin tàbí ọmọ mi kó rúfin tàbí anybody within my family kó rúfin. Mi ò ní fẹ́ kọ́ ọmọ mi kó graduate from being a kidnapper nítorí tó máa gbé yín ẹ̀ nìyẹn, nítorí owó tó máa ń gbà tí ò bá ká lára mọ́ àdìpọ̀ ń form armed robbery gang. Ní tó máa ṣẹlẹ̀ nìyẹn. Sọ ìjọ tó lọ lọ́rùn, ẹ jẹ́ kí law ó tè kọ́sẹ̀. Ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Ìyá ẹ̀ gangan tó ń support ìwà àbàjẹ́ ẹ̀. For your information, ìgbà tó gbọ́ gbogbo òṣì pé ó wà involved pẹ̀lú àwọn kidnappers or what have you, pé ó wà nínú gang wọn, pé ìwọ gangan lọ̀gá. She's right there in the hospital. Officers, tó bá request pé kẹ́ ẹ mú un lọ báyàwó, ẹ mú un lọ báyẹ̀ kí ẹ ojú kidnapper tó ń bí bóyá fún ẹ̀mí kan ṣoṣo tó kù fún á lè já dànù, nítorí pé ẹni tó bá ti support ìwà bàjẹ́, tó bá rí ìbàjẹ́, Ọlọ́run kò bínú sí i. Look here, officers, ọ̀rọ̀ yìí ò le o. Gbogbo àwọn tó bá wà involved, including her, charge the matter to court.
Ha! Daddy.
So officers, take her away. Take her away from here.
Hey, Daddy.
My friend.
Ronke, Daddy.
God bless you guys.
Etí ìrùkú táwọn èèyàn máa sọ.
Àbí ẹ má ṣe bẹ́ẹ̀, dáríjì. Kí lẹ fẹ́ ká yóò sọ?
Mo ní kẹ́ ẹ yé sọ pé kí ni kẹ́ ẹ fún káyé bá yín sọ yìí mọ́. Ẹ yé máa sọ létí mi. Kí láyé ò ní bá yín sọ? Ṣé èmi tí mo jẹ́ aṣòfin kí n wá kí n gba ọ̀nà ìbùrú kí n pa case yẹn múlẹ̀, kí lẹ fẹ́ káyé sọ pa èmi? Ẹ wò ó, n tó bá tọ́ ní kẹ́ ẹ jẹ́ ká máa ṣe o. Olúkálùkù ló máa gbèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Tó bá wù ẹ́, Adéṣẹ́wà mo ti ẹ̀ trust, no one mo trust, so ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ah, ẹ fi mí lẹ̀.
Agídí Ìjọba yìí náà ẹ tẹ̀ máa
Leave the matter as it is.
Umutina Production ló ní ẹgbà yín ẹ o. Ah, bó rẹni sí ẹni gbẹ́rẹ́ pàkọ́ kó gbọ́ ni. Ọ̀rẹ́ ìta ìta ni ó lọ́mọ tí ó gbọ́ràn wá nulẹ̀. A máa ṣe lọ o, ìgbà ń bọ̀ òye. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o, ọmọ honorable ó jẹ́ àtẹ̀rù rẹ̀ pa. Àbọ̀rọ̀ là ń sọ ọmọlúwàbí o, ọmọ honorable ó jẹ́ àtẹ̀rù rẹ̀ pa. Ọlọ́kàn líle bí òkúta ni.
Dára ó dẹjọ́ o, abẹ́ orí. Bóbìnrin bá dá ládájú o, yóò níwà mú lè fẹ́ ìwà tẹ́rẹ̀ ṣóun lọ́ba àwúrẹ́. Kò jẹ́ àtẹ́rò rẹ̀ pa. Rárá. Dàbàdìrẹ́rẹ́.